Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ọba tó ní wíwí, tó ní títò, tó ní sísọ, tó ní kí gbogbo nǹkan dán mọ́rán. Ìwòye àná náà ni mo ń sọ wípé lágbára Ọlọ́run, kọ́lọ́run ọba ó dá ẹ̀mí sí ju ọ̀la lọ. Mo lá sọ̀rọ̀ á ṣèrántí akọni tó ti lọ tọ́papòdà, Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ fún wọn tán jẹ́ngbẹ́ tí èlé aláyàmọ̀ lálẹ́, one man battalion, anírinláyà bí ìbọn, ọkọ Láwùmí, ọkọ Lára. Ọmọ ìyá aládùn lọ́dẹ òmò. Mo ní mo pè é ní special program for Gbénga Adébóyè, Gbénga Adébóyè 20 years special, òun náà ni mo pè é. Níbẹ̀ mo ti ṣèlérí pé wọ́n sọ àwọn nǹkan kan tẹ́yìn ọmọ nípa mi rí. Lára ẹ̀ ní wípé mo ní ìkan papọ̀ nírú orúkọ Gbénga Adébóyè pẹ̀lú tọ̀dọ̀ mi. Kí làwọn nǹkan tí Gbénga Adébóyè ṣe? Báwo làkàndá ṣe mọ Gbénga Adébóyè? Kí làwọn relationship tí ń bẹ láàrin wa? Bó la ṣe súnmọ́ra, sáà jìnnà síra ni? Kí ni rapport àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Today is special day for me. Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́, ibi tó bá wà lónìí, ilẹ̀ rẹ ni. Ìwájú tó dojúkọ dídá ni, ẹ̀yìn tó fílẹ̀ làwa kò bàjẹ́. Ngbà tí mo bẹ̀rẹ̀ ètò almost 20 years ago, majority àwọn èèyàn ní ń béèrè lọ́wọ́ mi, ẹ dákun torí Ọlọ́run, ṣẹ́ ẹ súnmọ́ Gbénga ni? Sọ́mọ Gbénga Adébóyè ní yín? Àwọn kan tiẹ̀ máa ń fi mí pe Ṣẹ́gun, wọ́n rò pé mi ní Ṣẹ́gun. Àwọn ẹlòmíà níṣẹ́ kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn rí ni.
Alákàndá mo mọ̀ dé.
Èmi àtolúgbénga Adébóyè ò súnmọ́ra wa pàápàá, n ò láǹfààní láti kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn. Ṣe mọ̀ wípé àgbàlagbà làwọn ń gbà yan, ọmọ kékeré làwa, àwa ń wò wọ́n lókè réré ni. Àwa wá ń fi wọ́n ṣe àwòkọ́ṣe pé tí n bá dàgbà, mo fẹ́ dàbí ẹni yìí. Kí ló mú mi fall in love pẹ̀lú olóògbé Gbénga Adébóyè? And that was 1987, ọdún 1987. 1987 ni mo kọ́kọ́ gbọ́ record wọn rí.
Ọ̀rọ̀ mo dòde o, alákàndá mo mọ̀ dé.
Record ọ ni wọ́n pè ní Kéǹgbè Ọ̀rọ̀. Ọpẹ́ kí n tó mọ̀ pé Kéǹgbè Ọ̀rọ̀ ni. Kọ́lọ̀ǹgọ́ bá dẹlẹ̀ fún ọ̀rẹ́ mi dáadáa, Olúkáyọ̀dé Adébóyè of blessed memory.
Ẹ̀yin daddy, ẹ̀yin
Ọmọ ìyá kan ṣoṣo tí mo bá wọn nínú, ọ̀rẹ́ kan ṣoṣo tẹ́mi Àkàndá bá wọn nínú.
mummy.
Lẹ́yìn ikú Olúkáyọ̀dé Adébóyè, ń ọ̀yàn rẹ mọ́, mọ̀yàn rẹ ọmọ mi, mọ̀yàn rẹ, mọ̀yàn yá ọmọ mi, mọ̀yàn yá. Nbí omi sùn kí omi bì èmi lẹ́kọ̀ọ́, nbí ọba ń fi gáàsì ẹsẹ̀ rìn, mọ̀yàn yá o.
Kàndá o, alákàndá mi mọ̀.
Olúkáyọ̀dé Adébóyè gangan lọmọ ìyá kan bàbá kan pẹ̀lú Olúgbénga Adébóyè. Gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ pátápátá, gbogbo àwọn ẹ̀gbọ́n Káyọ̀dé pátápátá, ẹ̀gbọ́n mi ni wọ́n ṣe. Gbogbo àwọn àbúrò Olúgbénga Adébóyè pátápátá, ẹ̀gbọ́n mi ni wọ́n ṣe, yàtọ̀ sí Kọ́lá tí mo jù lọ. Èmi àti Káyọ̀dé irọ́ ni wá, ẹgbẹ́ ni wá, ọdún kan náà ni wọ́n jọ bí wa. In fact, Káyọ̀dé gba oṣù lọ́wọ́ mi. Ó dàgbẹ́ ni pé March àbí April ni wọ́n bí Káyọ̀dé, ju ọmọ August lèmi. A fẹ́ràn ara wa. Káyọ̀dé sọ fún mi gbangba gbangba pé ká ló jóbìnrin ni èmi ní bá fẹ́ ọ. Kọ́lọ̀ǹgọ́ bá ń foríjì níbi tó wà lónìí. Ṣékú Ọlọ́run ni Káyọ̀dé kú, ọ̀nbẹ lọ́wọ́ Ọlọ́run. Àwa mọ̀ wípé kú Ọlọ́run kọ́ ló pa Káyọ̀dé, ṣùgbọ́n ibi kíbi tó ti wá, káwọn náà ọmọ lọ mọ́, kí wọ́n dọ̀tà sáyé, kí wọ́n ju sáyé. Ikú Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ jẹ́ngbẹ́ tí èlé ń kọ́ sí ọ̀lọ́wọ́ kan nú. Àwa lè sọ díẹ̀, àwọn ọmọ ìyá wọn ni wọ́n lè sọ púpọ̀, ṣùgbọ́n mo láǹfààní, mo fẹ̀sọ̀ súnmọ́ àwọn ọmọ ìyá wọn dáadáa. Olúwaṣeun Adébóyè, àǹtí mi ni, ìyá mi ni. Kì.
Ìkẹ́ni mọ́ kẹ́mi bí ọmọ. Ìmọ̀ràn rẹ̀ ò yé ṣe mí láǹfààní. Àǹtí Sayọ̀ ńkọ́? Àǹtí Jùlí ńkọ́? Ohun tẹ́ ẹ̀ gbọ́rí lèmi Àkàndá fẹ́ sọ lónìí. Ọmọ kan nínú ọkọ mi lónìí. Tó bá tásìkò ọmọ eléyìí tó kù. Torí bọ́mọ ọba dáràn níṣẹ́ lórúkọ. Kínìdí tí n ò fi lórúkọ mi láti pilẹ̀? Torí pé sọ́ọ̀nì mo wá ó wà so precious sí mi. Àwa tá à ń jẹ́ orúkọ yẹn pọ̀. Àwọn tó ti lámì tí wọ́n ti lápa nínú orúkọ yẹn wọ́n pọ̀ gan. Mi ò fẹ́ kọjá àtọ̀dọ̀ mi lórúkọ yẹn ti máa ní ẹ̀rọ. Ìdínú tí n ò fi lo orúkọ àbísọ, orúkọ abínibí mi níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Bẹ́fẹ́ gbẹ̀dọ̀ kí Yorùbá o, a ní bó ṣe wí bó sodò ń kọ́. Òṣùpá ó pé méjì ní sànmọ́ o.
Mi ò súnmọ́ Gbẹ́ngà Adébóyè.
Alákàndá mi mọ̀ dé. Bójèdè tó jẹ́.
Nísìn súnmọ́ pa àjọ ń gbé, àjọ ń sùn, àjọ ń jí. Ṣùgbọ́n mo close mọ́ wọn nínú spirit. I love him so much.
Lẹ́sà ò gbọ́dọ̀ dùn mẹ́rí.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìfẹ́ wa bẹ̀rẹ̀ lọ́dún 1987. Mo gbọ́ record wọn kan gbà náà tí wọ́n pè ní Kéǹgbè Ọ̀rọ̀. Ewì ni wọ́n ké ń bẹ̀. Níjọ́ tí olè kó mi nílé mi, Àbẹ̀fẹ́ ló yé mi yéké páyé mọ́ọ̀rù. Àbẹ̀fẹ́ tí mo gbọ́ ń bẹ̀ ń. That is my own oríkì too. Ah, inú mi wá dùn pé olóríkì mi ní nkọrin yìí o. Cassette dẹ̀ nígbà yẹn, mo fọwọ́ yí padà, mo tún play ẹ̀. Mo tún dárúkọ níjọ́ tí olè kó mi nílé mi, Àbẹ̀fẹ́ ló yé mi yéké páyé mòoru. So mo wá lọ pe àwọn ọ̀rẹ́ mi wá, ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ o. Mo rewind ẹ̀ padà, mo wá play ẹ̀. Ìgbà tó ti débi Àbẹ̀fẹ́, mo ní sẹ́gbọ́ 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 sẹ́gbọ́, olóríkì mi ní nkọrin o. Tí n bá dàgbà, mo fẹ́ dàbí ẹni yìí. Lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n gba tí n ó fi máa dàgbà, ọkàn mi ti kó ń bẹ̀. N tó wù mí láti yà ó ní pé mo fẹ́ ṣiṣẹ́ ń báǹkì, kí n di accountant, kájọ máa kawó ń bẹ̀. Èèmọ̀ ọmọdé nígbà yẹn tá ń dàgbà bọ̀ ni pé gbogbo ẹni tí ń bẹ ní báǹkì ló lówó. Ìdí ni pé inú ẹbí wa, bank manager mẹ́ta ní bẹ́ńbẹ́ inú ọmọ bàbá mi. Tán bá ti wá wá ọkọ̀ tuntun tuntun ni wọ́n máa ń gbé wá. Mo wò pé ẹni tí bá ti ń bẹ ní báǹkì, tó bá ti ní ìdí owó, yọ̀ọ̀kan máa bu nǹkan ẹ̀ ni. Àmọ̀ pé ó ní ìṣirò, àmọ̀ pé ó ní iye salary tí wọ́n ń gbà. And again, ní báǹkì láyé ìgbà yẹn tí wọ́n kọ́kọ́ wọ báǹkì rí, Afribank ní Ibua, Afribank ní ọyẹ́ gbé mi. Mo ní, ah, yìnyín bẹ́ẹ̀ ń bí o, kémi náà ó dé kájọ máa gba yìnyín sórí ni. Àmọ̀ wípé àwa náà dàgbà, á tó AC rà sínú ọ́fíìsì wa. Àmọ̀ pa á dàgbà, àmọ̀ pa AC nínú mọ́tò pé akínní tí ń pọ̀jù, ó tún ẹ ti ń kó sí mi láyà. Àmọ̀ pa á dàgbà, àwa náà mọ̀ dẹ́ntì ní AC nínú ilé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So now, kí ló attract mi sí Gbẹ́ngà Adébóyè? Láti ìgbà yẹn mo ti wá ń máa ń gbọ́ record wọn, gbọ́ program wọn. So kí wọ́n tó dá Ọ̀ṣun State sílẹ̀ ní August 27, 1991, Gbẹ́ngà Adébóyè Àbẹ̀fẹ́ wá sórí program kan lọ́sọ̀gbọ̀. Yídá Kọ́ládé Àlàbí tàbí Akínkúnmi Àlàbí ló interview wọn gbà yẹn. Wọ́n á béèrè lọ́wọ́ wọn pé kí ló kọ rẹ? Wọ́n ní, ok, ọmọ ìlú wo ni Gbẹ́ngà Adébóyè? Wọ́n ní èmi ọmọ Ọ̀dẹ́gbọ̀n. Wọ́n ní ìlú wo ní jẹ́ bẹ́ẹ̀? State wo ló wà? Wọ́n ní ìpínlẹ̀ Ọ̀ṣun wa tá a wà yìí náà ni. Ń bọ̀ wá ní jọ́dẹ́gbọ̀n ni bá mi Òde Òmù, mọ́ mi Gbọ̀ngàn, àìnílé yàrá mọ́ ní ti bàbá. Ìdí inú tí mo fi mọ̀ pé ọmọ Ọ̀dẹ́gbọ̀n, èmi ọmọ Òde Òmù Gbọ̀ngàn. So ìlú wa sí Òde Òmù sì ní láyé ìgbà yẹn, àmọ́ fẹsẹ̀ rìn tàbí ká gun machine. Ó kò tí ì sí machine nígbà yẹn, taxi ló wà. So àwọn taxi yẹn yóò ra dó sọ́jà, ó dìgbà tó bá kún kó tó lọ Òde Òmù. Tàbí tá a bá fẹ́ kó lọ Òde Òmù náà, a máa lọ síbi ẹ̀gbẹ́ mosque, Central Mosque Òde Òmù yẹn, á dúró síbẹ̀, á wọ taxi ńbẹ̀ tá a bá ń lọ ilé. Torí pé Òde Òmù làwa ti máa ń sọdún iléyá nígbà yẹn. So ìgbà míì tá a bá lówó mọ́tò tí ọ̀sẹ̀ tí ó fún wa, á fẹsẹ̀ rìn, ó sì fẹsẹ̀ rìn dáadáa. Á mọ̀ pàdé àwọn tí ń tokó bọ̀, àwọn tí ń lọ oko, àwọn tí ń táwọn náà ń lọ sọ́dí Òmu, á fẹsẹ̀, á mọ̀ fẹsẹ̀ pa lọ, Àmọ́ sáré, àmọ́ rìn bí eré bí rìn. So nígbà tó Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ wá wá sórí program lọ́sùn, tó dárúkọ pé ọmọdé òun lòun, ànádà ọdún wá dàbí ẹni pé kọ́dún léyà mi ò tètè dé. Ìgbà tọ́dún léyà dé, àlówó mọ́tò, àlówó mọ́sìnì, àfẹsẹ̀rìn lọ, èmi àtẹ̀gbọ́n mi kan tí ń jẹ́ Sunday. So meanwhile, àbúrò wa kan wà ńbẹ̀. Àbúrò wa òun náà gan-an, ẹgbẹ́jọ ni gbogbo wa, the same age jọ ni wọ́n bí wa. So òun wá jẹ́ ọ̀rẹ́ Káyọ̀dé, òun gangan lọ̀rẹ́ Káyọ̀dé tán jọ wà ní same school, wọ́n jọ lọ St David lọ́dẹ Òmu ni nígbà yẹn. So ìgbà tá a wá dé Òde Òmù, á béèrè lọ́wọ́ Dèjì ń pé, ń gbọ́, ṣé ọmọ Òde Òmù ni Gbẹ̀ngà Adébóyè? Ó ní hàn, ọmọ ilé wọn. Ó lòun mọ̀ bẹ́ẹ̀, èmi fẹ́ débẹ̀, mo fẹ́ lọ ọmọ ilé wọn o. So wá ní à kí n dúró, kí n jẹ́ ká jẹun náà. Mo ní àìmí ò jẹun o, ibi ọ̀pá mi jẹ́ àkọ́kọ́ lọ bẹ̀ ná. Òun náà ò dẹ̀ lè déédéé kúrò ńlé láì ṣe pé wọ́n ránṣẹ́. Tán bá ránṣẹ́ ńlá fi dọ́gbọ́n yabẹ̀. So à ń dúró kán rán Dèjì ńṣẹ́. Ìjọ tán máa ìgbà tán máa ránṣẹ́, bá a ṣe jọ lọ nìyẹn. Adélé àwọn Gbẹ̀ngà Adébóyè. Lọ́kàn mi, ká débẹ̀ kí Gbẹ̀ngà Adébóyè ó jáde ni, àmọ́ pé kò ní wọ́n ń gbé nígbà yẹn. So àsáàrí Káyọ̀dé, àjọ sọ̀rọ̀ nǹkan nǹkan, àjọṣeré, gbogbo àjùkúdukùdú báyìí náà lọ. So àti àwa àti Káyọ̀dé, àwa ríra mọ́ until nígbà tí Gbẹ̀ngà Adébóyè sí aláìsí. Mo láǹfààní àti lò bí ọjọ́ 3 níbi ìsìnkú wọn. Ọjọ́ wake up, mo kọ́kọ́ lọ sílé wọn lólówó rà, mo rí Káyọ̀dé, ibẹ̀ láti kọ́kọ́ pàdé for the first time lẹ́yìn ìgbà tá a kéré. So lẹ́yìn ìgbà yẹn la tún exchange number, la tún jọ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, la bẹ̀rẹ̀ sí ní wàrà wa. Káyọ̀dé Adébóyè, ẹ̀bùn ni, yes. Ó lè mọ́ lo voice Gbẹ̀ngà Adébóyè bíi tiwa, ṣùgbọ́n talent ni. Káyọ̀dé nìkan kọ́ ni talent nínú ẹbí Adébóyè o. Gbogbo ọmọ tí daddy àti mummy wọn bí pátápátá, kò sí ẹni tó jẹ́ pé tí bá ń sọ̀rọ̀ kò ní jẹ́ ọ̀gá ń bẹ̀. Ẹ wo àǹtí Ṣeun, one of the best female presenter tá a nínú nílẹ̀ Yorùbá lẹ́ni, kọ́lọ̀ ń jẹ́ kán dàgbà kán dògbó. Now, so later, àtìmí àti Káyọ̀dé ti jọ ṣe program Gbẹ̀ngà Adébóyè rí l'Ógùn State, ìyẹn Gbẹ̀ngà Adébóyè in the House. So adẹ̀jọ́ ṣe program tiẹ̀ náà ní Radio Lagos rí dáadáa. Kí ló pọ̀ kọ program ẹ̀ yìí o? So kí n má fagùn lórí ti Káyọ̀dé Adébóyè tí Ọlọ́run pè sọ́dọ̀ ní 2005. Ikú Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ ńlọ́jẹ́ kí ti bàbá Pàrúfọ̀sì ó yá, torí pé ẹlẹ́yìn ti síwájú, gbogbo àjọ wa ń bí ìsìnkú náà ni. Gbẹ̀ngà Adébóyè ńlọ́jẹ́ ó lè má kọ́ wa níṣẹ́ directly, ṣùgbọ́n mi ò mi ì mọ tẹlòmíì o, mi ò lè sọ wípé mi ò pick nǹkan tó pọ̀ lára Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́. Àgbékalẹ̀ lẹ́fẹ́ sọ ni, ìsọ̀rọ̀ sí lẹ́fẹ́ sọ ni, ọ̀dọ̀ Gbénga Adébóyè ni mo ti pick ẹ̀, because nígbà tèmi wà ní tèmi ń gbọ́njú, mi ò kí ń fi gbogbo ara gbọ́ program àwọn èèyàn tó pọ̀. Sorry o, with due respect to others, Gbénga Adébóyè nìkan ni mo máa ń listen sí. Lẹ́yìn ẹ̀, tí n bá fẹ́ gbọ́ ìrírí ayé, màá gbọ́ Kọ́lá Ọláwuyì. Tí n bá fẹ́ gbọ́ àyọkà, màá gbọ́ Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Tí n bá fẹ́ gbọ́ èdè Yorùbá tó yanrantí, màá gbọ́ Gbóyèga Làwà Ìyẹ̀rú Ọ̀kínú. So àwọn ètò tí mo tún máa ń gbọ́ ni àwọn Kọ́lá Olóòtú, Ọlálọ́mí Àmọ̀lé. Understatement ni tá a bá pe àwọn wọ̀nyẹn, gbogbo àwọn tí mo dárúkọ yẹn ní ọ̀gá nìkan. Ọ̀gá ni wọ́n, bàbá tún ni wọ́n jẹ́ sí àwa, because àwọn ló jẹ́ kí sẹ́yìn ó wù wá ṣe. Kì í ṣe lónìí tó ti di wọ́búlúwọ́bọ. Láyé ìgbà yẹn, bí àǹjànú ni wọ́n máa ń rí rédíò presenter. Lóòótọ́, bó ṣe wà nísìnyí tó pọ̀ yẹn, ó jẹ́ kó wà òkè, ṣùgbọ́n pípọ̀ yẹn ń lọ jẹ́ kí àṣírí iṣẹ́ pèdèpèdè ó tú síta. Tá a bá ń sọ̀rọ̀ lórí rédíò, kò sẹ́ni tí máa ń mọ̀ pa akọ script tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀dọ̀ Gbẹ́ngà Adébóyè ni mo ti rí i pé èèyàn ń kọ script, because gbogbo nǹkan gbà tí wọ́n ṣe interview fún wọn gbà kan, Wọ́n wá ní album mélòó ni Bọ̀dá Gbénga ti ṣe? Wọ́n wá ní à pé kí náà mean by album? Wọ́n wá ní àwọn orin tó ti ṣe rí. Wọ́n wá ní okay, òun mọ̀ pé nǹkan tán sọ nìyẹn, because tó bá jẹ́ pé normal album náà ń béèrè lọ́wọ́ òun, òun ìbá sọ fún wọn pé I produce album almost every week, because what I used to do my program is more than what I used to wax album. Tí n bá fẹ́ ṣe album nísìnyí, 30 minutes, 50 minutes. Wọ́n dẹ̀ ń ṣe program 2 hours ní Radio Lagos ní yes, Èkó FM kí Radio Lagos ó tó jáde, 2 hours ní Gbénga Adébóyè in the Mix lóògùn State, 2 hours Gbénga Adébóyè in the House. Ó ti ju album lọ. And ìwọ àtèmi mọ̀ wípé 2 hours Bọ̀dá Gbénga, odidi 2 hours yẹn, no dull moment ni. Mo máa ń sọ ní gbogbo ìgbà wípé kò tí ì sí number two Gbénga Adébóyè látìgbà tó ti lọ. Quote me anywhere. Nbí tá a ti máa lọ pick, ó bẹ̀rẹ̀ láti number 11. Àrí number two wọn, àrí number three wọn, àrí number four wọn, àrí number five wọn, àrí number six. Number 11 láti máa lọ pick, because talent yẹn ò sí mọ́. Ó tún di after 100 years. Gbénga Adébóyè ti sọ. Now, màá fún àwọn èèyàn mi ní grace kan. Orin Gbénga Adébóyè tẹ́ ẹ bá fẹ́ràn, ẹ lè sọ bẹ̀rẹ̀. Èmi Àkàndá ń kọ, màá sọ nípa àwọn jingles tó lògbé Gbénga Adébóyè ti ṣe. Màá sọ̀rọ̀ díẹ̀ nípa wọn, màá sọ nípa, màá sọ bóyá ẹyọ kan nínú odù wọn tí mo fẹ́ràn, màá kọrin wọn, màá dẹ̀ sọ àwọn jingle wọn. So bá a ti máa ṣe nù. So ẹ̀yin tí ẹ bá jẹ́ olólùfẹ́ Gbénga Adébóyè, orin tí ẹ bá fẹ́ràn nínú orin wọn, ẹ send ẹ̀ sí mi lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Mọ̀ bóyá ẹ ti gbọ́ àwọn orin wọn yìí bíi research, láòlà wàlákùwàtà ìlàbí láìlà lílì àṣì. Ọlọ́run ọba, mo mọ̀ gbáyé mi dé o, mo fẹ́ lu ẹ̀bùn tó fún mi. Ọlọ́run ọba, mo mọ̀ gbáyé mi dé o, mo fẹ́ lu ẹ̀bùn tó fún mi. Ó fún mi lẹ́bùn ewì, oní máa ké. Ó fún mi lẹ́bùn odò, oní máa sọ. Ó fún mi lẹ́bùn àwàdà. Gbénga Adébóyè, mo bá wọn dẹ́rìn pòṣónú. Ó sì tún fún mi lẹ́bùn mìíràn, ó tún ní máa lè kọrin. Orin ti dàpọ̀ mèrè wá, orin ti dàpọ̀ mèrè wá. Orin fún wọn tán ló gba yìí tá a fẹ́ gbọ́, ìlú fún wọn tán ló gba yìí tá a fẹ́ jó. Orin ti dàpọ̀ mèrè wá. Ọmọ Nàìjà ń gbìyànjú tí bọ́mọ Nàìjà lónìí jùjù, bọ́mọ Nàìjà lónìí jùjú. Orin aládùn sani wákà, àwúrèbè tún bẹ́ẹ̀ níbẹ̀. Orin àtàtà sani wákà, afrojuju Shina Peters orin ní tí fún wọn tán alábẹ̀fẹ̀ orin ní orin dídùn gbòde. Tán ló gba yìí tá a fẹ́ gbọ́, orin fún wọn tán ló gba yìí tá a fẹ́ jó. Orin dídùn gbòde. I know you gonna love it, orí alala. I know you gonna dance with me, orí alala. You love it, oh yes. You love it, oh yes. You no love it, oh yes. Fún wọn tán is a music. Fún wọn tán lókùtà wa ò máa jó. Ọmọdé ìlú kì í lòkùtà yìí ó máa jó. Fún wọn tán lókùtà wa ò máa jó. Mọ̀ bọ́yẹ gbélé náà, ìyá oníbejì àtọ́dá dídìdìdì ńbolo gbọ́mọ ìsín sí. Ìyá oníbejì àtọ́dá, owó jíjẹ ní òmù ọba ló jẹ́. Oyún ń bẹ níkùn, ọmọ ń bẹ lẹ́yìn, ó sì tún ń pe daddy bó ti ń pe daddy bẹ́ẹ̀ ló ń nára lẹ̀. Ọlọ́run má jẹ́ yìn rẹ̀ ọkàn ó sì Ọlọ́run, Ọlọ́run má jẹ́ yìn rẹ̀ ọkàn. Àbí wọ́n nìkan ló lo bàbá gbóńdàn? Ọlọ́run má jẹ́ yìn rẹ̀ ọkàn. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ tún jó náà dìdìdìdìdì. Ọlọ́mọkùnrin ṣe wọ làǹbáwí, okùndùn obìnrin bẹ́ẹ̀ ló fẹ́ jáwọ́, okùndùn obìnrin bẹ́ẹ̀ ló fẹ́ sí wọ́, ò fẹ́ gba ohun tó fi ẹ̀sìn wí o. Ìwọ lọ́dọ̀ àwọn youth, ìwọ lọ́dọ̀ àwọn odù, ìwọ lọ́dọ̀ àwọn kárùwà, orin ò lè dá rìn, ó sùn ò lè dá sùn, bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe bẹ́ẹ̀ tó.
Lálẹ́ ìlú jíìnì, lálẹ́ ìlú tonic. Ọlọ́run má jẹ́ jẹ̀rẹ̀ ọ̀tán sí Ọlọ́run, Ọlọ́run má jẹ́ jẹ̀rẹ̀ ọ̀tán. Oníkọ́ Ọlọ́run má jẹ́ òrù kígùn, Ọlọ́run má jẹ́ jẹ̀rẹ̀ ọ̀tán. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ tún jó náà. Ṣẹ́gbélé bàbá mi lọ́lọ́kọ̀ tí wàá kọ rẹ̀, ó ti mọ̀ pé mo wà nínú ọkọ̀, má ṣe jẹ́jẹ́ má wà mí lọ. Bàbá mi mọ́mọ́ jẹ́ kọ̀kọ̀ yìí dànù, bàbá mi mọ́mọ́ jẹ́ wọkọ̀ yìí wọgbó, bàbá mi ṣàánú mi o, àlàmú ń bẹ̀bẹ̀, bàbá mi núlé mi o, jayọ̀ bá mi gbé, bàbá mi ọ̀dẹ́dẹ̀ mi o, fàjọsọ́ dẹ̀dẹ̀, àmì ìbá mi o, má jẹ́ kán parẹ́, bàbá mi owó wù mí o, jẹ́ n rí ló gbà o, bàbá mi ọmọ wù mí o, jẹ́ lè rí ránṣẹ́, bàbá mi ẹni tí bí o, bàbá mi ṣàgándọ́lọ́mọ kò rẹ̀ wọ́n lẹ́kùn, bàbá mi ìlú Nàìjíríà má jẹ́ kó dàrú, bàbá mi fẹ́ là ń tọrọ jọ̀jọ́ bá wa gbé, bàbá mi ná ìfẹ́ kó má ṣe jò rẹ̀ yín, bàbá mi á bàbá mi lọ́lọ́kọ̀ tí wàá kọ̀ rẹ̀. Ó ti mọ̀ pé mo wà nínú ọkọ̀, mo kọrin lọ́jọ́ sí fún wọn tán, aráyé gbàjọ́, wọ́n yọ ọmọ ọmọdé bòye, wọ́n ṣe táǹkì fábẹ́fẹ́ wẹ́ẹ̀dọ̀n fàájì pásítọ̀, wọ́n ń ké fún wọn tán mọ̀kárì o, congratulations wá pọ̀jù sálálú, ọmọ Nàìjíríà màmá ṣeun ẹni kílẹ̀ tí rí o. Mo ní kí láti ṣe, mo ní kílẹ̀ tí gbọ́ o, a ní kí láti sọ, ìjó kílẹ̀ tí jó, orin kí láti kọ́, ìlú kí láti lù, ẹ̀fẹ̀ kílẹ̀ tí gbọ́, agogo ń bẹ, ṣẹ̀kẹ̀rẹ̀ ń bẹ, ìlú wà dìdìdì dìdìdì, orin ń bẹ, ẹ̀fẹ̀ ń bẹ, àwa ló ń pèdè nínú ẹ̀fẹ̀ fún wọn tán, alábẹ̀fẹ̀ fún wa lódù ìkànnì yàbí tẹ́tí gbélé. Gbẹ̀ngà Adébóyè fún wọn tán mi o, Gbẹ̀ngà Adébóyè fún wọn tán mi o, ṣé wọn náà rèé sáwọn náà nù. Gbẹ̀ngà Adébóyè fún wọn tán mi o, Gbẹ̀ngà Adébóyè fún wọn tán mi o, ṣé wọn náà rèé sáwọn náà nù. Kò ṣe mo dúpẹ́ Yínká Ayéfẹ́lẹ́ mi o, ọmọ fún wọn tán, àwò máìtì adé, àwò abẹ́fàgbọ̀rọ̀ mi, àwòdélé mi táwò mi o, àwòdúndé mi tọ́ni, àwò gbẹ́fọ́lárin òmùrọ́mọ́rólúwa Àbẹ̀fẹ́ Adé. Mo ṣe bá gbogbo eléré, radio presenters, television presenters, n ò lólòdì kankan, gbogbo yín mo fẹ́. MC Wonder Àbẹ̀fẹ́ Adébóyè, tẹ́ bá ti rántí mi, gbogbo presenters, kálílùyà lè amúdúlílà fún sí àṣàròyé ìlà tọ́lọ́ ní kó pé bẹ́ẹ̀ ti gbé wálé kè ńlọ́jọ́ mo bẹ̀rẹ̀ wọ́n ló ń ṣe kàntankàntan, ó ń wí kóbokòbo bẹ́tùdé. Gbẹ̀ngà Adébóyè fún wọn tán ni o, Gbẹ̀ngà Adébóyè fún wọn tán ni o, ń bá wa náà rèé tá à ń gbádùn rẹ. Ó yá, òní ni máa pa máa pa máa pa máa pa, ọ̀la ni máa pa o, máa pa máa pa máa pa, ẹnu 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 lẹ́sẹ̀ fi pè kúrọ̀ ojú ọ̀nà làlálàlàlà, kò sálágbára tó kọjá Ọlọ́run níbi iṣẹ́ ni o, lágbo eré ni o, lófàsì ni ní Nàìjíríà ní tàbí lẹ́nu ìwé aláyé, ṣe ni máa pa, ṣe ni wá gbègbè òun bí ó sọ́wọ́ Elédùmarè níbi akitiyan lásánlásán. Ah, tẹ́ bá bí mi lè rí Àbẹ̀fẹ́ máa rí sọ òun, ẹ wá wogi tútù sáfún náà jọ, ẹ wogi gbígbẹ tó ń dúró. Gbẹ̀ngà Adébóyè márojọ́jọ́ bọ̀bọ̀ MC Wonder, ọ̀rọ̀ yẹn ti yé mi ò lọ́lọ́ lọ́rùn bí wọ́n náà rèé sáwọn náà nù. Ǹjẹ́ ẹ ti gbọ́ débìlẹ̀ tí ń sún tilẹ̀ mọ́ lọ́jọ́ tá a jẹ̀ yẹn ń súnmọ́ bẹ́ẹ̀ lọ́jọ́ tá a kò láyé ń súnmọ́ kó wa wa ń ò dẹ́rù bọ́ bó ti rí nu ni ìkànnù àbí ṣé ẹ gbọ́ eléyìí? Fún wọn tán màá tún ti dóde, àwọn tó máa gbọ́ ò lè pọ̀. Fún wọn tán màá tún ti dóde, pariwo ẹ̀ fáwọn tí yóò mọ̀. Fún wọn tán màá tún ti dóde o, wo ẹ̀ fáwọn tí Olúgbénga Adébóyè tún ti dé, ẹ̀ fáwọn tí yóò mọ̀. Olúgbénga Adébóyè tún ti dé o. Abẹ́fẹ́ Alájì pásítọ̀ Olúwayé ààrẹ olódò, orin lẹ́fẹ́ gbọ́ ni àbẹ́ fẹ́ jó? Fún wọn tán máa ló ní wọn o, orin lẹ́fẹ́ gbọ́ ni àbẹ́ fẹ́ jó o.
Lónìí wọ́n o kan ọ̀jọ̀kan fún wọn tán máa lónìí wọ́n o. Ètò aláfẹ́bẹ̀rẹ̀ ìsọ̀ MC Wonder ló gbé dóde. Ètò aláfẹ́bẹ̀rẹ̀ ìsọ̀ MC Wonder ló. Bókèmí àtàrà ò lè mí fún wọn tán là ó máa gbọ́ o. Bójákù wá àtàrà ò lè rẹ̀ fún wọn tán là ó máa gbọ́ o. Ṣẹ́gbẹ́lẹ̀ bó bá fẹ́ òkè mi o, bí mo bá sòótọ́ tán, bó wọ́ ó bá yín òde, bí mo bá sòdodo, bó bá fẹ́ òkè mi bòbí, bí mo bá sòótọ́ tán, bó wọ́ ó bá yín òde, bí mo bá sòdodo. Àmọ́ Adébóyè gbérédé tínrín, alábẹ́fẹ́ gbérédé tínrín, fún wọn tán mo gbérédé. Gbẹ̀ngà Adébóyè ọba orin, Adébóyè gbérédé, alábẹ́fẹ́ gbérédé, fún wọn tán mo gbérédé. Gbẹ̀ngà Adébóyè ọba orin. Òjòwú lòbì tó kẹran lọ́ọ̀mí o, òjòwú mo fẹ́ bá wí obìnrin, òjòwú mo mọ̀ tó kọ lẹ́tà sí jàngbọ̀n, òjòwú mo fẹ́ bú. Adébóyè gbérédé, alábẹ́fẹ́ gbérédé, fún wọn tán mo gbérédé. Gbẹ̀ngà Adébóyè ọba orin. Ẹ wá wáyé òjòwú o, òjòwúbìnrin. Ẹ wá wáyé òjòwú o, òjòwúbìnrin. Èhèhè, òjòwúbìnrin, ẹ òjòwúbìnrin, ó òjòwúbìnrin. Òjòwúbìnrin gún yán fọ́kọ rẹ̀, ìyẹn ní kókó tìrìntìrìn. Òjòwúbìnrin tẹ̀ bá kalẹ̀ yẹn kìkì ẹ̀ mọ́ tìrìntìrìn. Òjòwúbìnrin rò mọ́lá kalẹ̀ ó di yàyà o. Ẹ wá wáyé òjòwú, ẹ wá wáyé òjòwú, ẹ wá wáyé òjòwú, ẹ wá wáyé òjòwú. Ẹ má jẹ́ rìn wọ́ bẹ́ẹ̀ hàn. Ok, agbọ́n mi ló ń wọlé àwọn ẹja, apàjùbà ló ń wo tàparò, ajáde ló ń túlẹ̀, ajáde ló ń túlẹ̀ àgbọ̀n. Èmi ló lodù mi o, ẹgbẹ́rẹ́ ló lẹ̀kún, akitì sáwọn mọ̀ ló làkàtà o, túlétúlé ló ń tọwọ́ bòkú lójú, olóṣèlú ń lò ní lè rí o, afẹ́fẹ́ ló ń ṣèwé òkó lálo lálo, ìjì ló ń ṣèwé àgbọn jìàjìà, ẹ̀fúùfù ní dágìlà bàṣílẹ̀. Adébóyè sálù gbàgbóró kankan o. Ọba ló mọ̀mọ́ ń dádé, ìjòyè ló sáwọn mọ̀ lónìí lẹ̀kẹ̀, oníjòjò ló ní jìtá, àṣàngó ló ní bàtà o, ọmọ elétí ló mọ̀rọ̀ ọgbọ́, àwọn ọ̀rá ìsà ló lòun àárẹ̀ dòdò, kàyéfì kẹta rìnnà ká. Composition níta làbẹ̀fẹ́ o. Mo ṣe tèmi Doubting Thomas, wọ́n yín mú, wọ́n ní ní rorin ẹ̀kejì, wọ́n lè wí sálá làbẹ̀fẹ́ ń ké rẹ́kọ̀dù olórin bóyá màá bó lọ́wọ́. Mo bá gbé kejì sójú wọ́pọ́n o, nọ́mbà 3 ló tún já wọn láàyà, ṣẹ̀rùbà wọn lórin èyí títún ní wọ́n dẹ̀ ti ń ṣe sọ̀rí, wọ́n ti tún bá mo gbọ́ mo gbà o. Àwọn oníjùjú lọ́nà tí wọ́n tán fi ń kọrin, wákà pàlà wọn ní tiwọn lọ́tọ̀. Orlando Ọ̀wọ̀ ló ní highlife bàbá wa ní fún wọn tán lórin tèmi ọmọ bàbá o. Gbogbo lórin tó ti gòkè síwájú ní àtẹ̀yí tó wà ní mẹ́dọ̀ pẹ̀lú àwọn tí ń bọ̀ lẹ́yìn yányán, èmi ò sá ló lòdì kan ṣoṣo. Babaláwo ló ń wagbò tó ń jáwé, àáfàá ló ní tẹ̀síbẹ́yò, ìmọ̀lẹ̀ sani ti ṣẹlẹ̀, àpọ́stélì ń fàdúrà jagun ni, so ẹ̀rù ọ̀tá kan kò lè bà mí mọ́, ọ̀rẹ́ ló ń bà mí lẹ́rù àtàwọn tó súnmọ́ mi pẹ́kípẹ́kí, kọlọ́run dákun wá yọ̀ mí o. Àwọn oníjùjú lọ́nà tí wọ́n tán fi ń kọrin, wọ́n kàpàlà wọn ní tiwọn lọ́tọ̀, different strokes nìyẹn. Ẹ ti gbọ́ jìnlẹ̀ ọ̀rọ̀ náà, ọ̀rẹ́ nípa àwọn kan béèrè ńbẹ̀. Ìjìnlẹ̀ ọ̀rọ̀, ìjìnlẹ̀ ọ̀rọ̀ látòrí ìtẹ́ mímọ́, Ọlọ́run mi ló fi rán mi sí ènìyàn gbogbo, Ọlọ́run ọ̀run ló fi rán mi sáyé. Tẹ́tí sí Ọ̀rẹ́ mi, mú lò kó tún fi sọgbọ́n. Ẹni bá létí gbọ́rọ̀ kó gbọ́ o. Ohun tẹ̀mí ń sọ fún àwọn ìjọ, ó yá, gbọ́ ò gbọ́ ọ̀rọ̀ tó ń tẹnu mi bọ̀, gbọ́ ò gbọ́ ọ̀rọ̀ tó ń tẹnu mi bọ̀. Irọ́ ò lè sọlé ayé rò, òtítọ́ àìlèkè ò tẹ́tí ẹ sí mi. Gbọ́ ọ̀rọ̀ tó ń tẹnu mi bọ̀. Èké ládùn bí oyin ní òtítọ́ kòrò ó rí bí ewúro. A ò gbọ́ ọ̀rọ̀ tó ń tẹnu mi bọ̀. Àmọ́ bá a bá lè gbò tọ́gbọ́ owó àgbà lè kí àpọ́n àlè jọjọ. Ǹjàre ìyá ẹ máa ṣètùlẹ̀ ọ̀rọ̀ kẹtẹ́nu mi rẹ bọ́ o. Ok, ẹ jẹ́ fún ní exposure náà. I am Abẹ́fẹ́, I am come again. My music will take your sorrows away. Into the ocean, into the wilderness. Then dance with me, you forget your sorrow. Adeboye, household name. We love to dance to your music, to your music. Alabẹ́fẹ́, Mr. Funwẹ̀tán, we love to dance to your music. I am a singer, I'm a composer. Níjọ duology dancing. What about the request? I do stay ali. Reckon with the music. Adeboye, household name. We love to dance to your music, to your music. Alabẹ́fẹ́, Mr. Funwẹ̀tán, we love to dance to your music. I am a singer in the can't you say forget your turn àti mímọ́ dìgídì in order to stay and if you to come very very to warriors of fourteen. Oh yes, I will not forget a friend and brother of New Genesis International Promotion under the umbrella of Oyefeso Demola Demola Okosoje. I throw away my salute. Oh, Adeboye, household name. We love to dance to your music. Alabẹ́fẹ́, Mr. Funwẹ̀tán, we love to dance to your music. Mélòó la fẹ́ sọ? Mélòó la fẹ́ kà nínú àwọn orin olóògbé Gbẹ́ngà Adébóyè? Gbogbo eléyìí tá à ń ṣe, à ń ṣe nírántí wọn lélẹ̀, tó túmọ̀ sí wípé record wọn ò ṣeé parẹ́ láyéláyé. Níwọ̀nba àgbà táwọn èèyàn bá sì ń sẹ̀mí, láàmú ṣèrántí akọni tó ti lọ, láàmú sọ̀rọ̀ nípa rẹ̀, láàmú ṣàríyànjiyàn nípa rẹ̀, láàmú gbósùbà kárí láì fún, láàmú yìn, láàmú lù lọ́gọ̀ ẹnu títí táwa náà ó fi jẹ́ pé Ọlọ́run. Lára àwọn nǹkan tó amaze mi nípa Gbẹ́ngà Adébóyè òun náà ni ìsọwọ́sí jingle wọn àti promo wọn. Ó yàtọ̀ sí bí gbogbo èèyàn ṣe ń ṣe. Láì pé mo rántí àwọn jingle wọn kan: ẹ bá ń kí Bọ̀dé o, Bọ̀dé fom, ẹ bá ń yín Bọ̀dé o, ọmọrùn wù mí so, egun ara bọ̀ sípò, ẹran ara bọ̀ sípò, àlàáfíà dé o, Bọ̀dé fom. Nínú bó ṣe kú sísì àní Bọ̀dé fo, Bọ̀dé ló ń jókòó lé o, nínú mọ́tò tàbílẹ̀ o, dòmùdòmù ló máa ń dẹ́ o, èmi ò ríru Bọ̀dé rí o, dòmùdòmù ló ń dẹ́ o, mùgbẹ̀mùgbẹ̀ lórí o, Bọ̀dé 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 o, Bọ̀dé fom. Láyé ìgbà yẹn, èmi kọ́ ló sọ, èmi kọ́ ló sọ pé Bafaj lọ bá wọn o. Òkè àwọn ayé ló sọ, àwọn tó mọ̀ wọ́n ló sọ pé Bafaj lọ bá wọn. Ò gbọ́ bí mo ṣe ń wí o, ó Bafaj wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni ọ̀pọ̀ tó bá wọn forí gbárí ló ti kó gbà wọlé torí wọn ò sòdodo. Bafaj International Nigeria Limited ló lórí ẹfẹ́fẹ́ rù ránṣẹ́ fi ránṣẹ́ sókè òkun ni, àbí látòkè òkun lẹ́yìn tí fẹ́fẹ́ rù lẹ́yìn fẹsẹ̀ rù lọlé. Ẹ̀ẹ́dẹ́fẹ́ kẹ́rù jòrò, ẹ̀ẹ́dẹ́fẹ́ kẹ́rù dààmú.
Bafaj International, àwọn ní kẹjẹ ó ṣe importer exporter ni wọ́n nílé iṣẹ́ Bafaj. Always operation ń bẹ. Wọ́n ní mọ́tò rẹpẹtẹ tán fi ń bá ní kẹrù kiri níbikíbi ní Nàìjíríà ni wọ́n bá ẹ kó dé. Ẹrù rẹ ò ní sọnù ó, torí wọ́n lòdòdó. Sister company wọn, Ultimate Venture ló ń jẹ́. Mechanical electrical contractor ni wọ́n, bó ṣe shipping equipment, petroleum product pátápátá pẹ̀lú kẹ́míkà gbogbo. So èmi kọ́ ló sọ, àwọn ayé ló sọ, àwọn tó mọ̀ wọ́n ló sọ pé Bafaj lọ́ọ́ bá wọn. Ìkànnì yẹn àbí? Ok, ìmí ìlélẹ́yìí, ẹja dára fókun ara. Ok, oníkálukú ló ń jẹ ẹja kí bọ̀rọ̀kì ọ̀kín sá lọ lórí ẹyẹ, ẹja bizalin ló lórí ẹja. Yes, òtítọ́ ọ̀rọ̀ lẹ̀gbọ́n yẹn o. Ẹ̀yin èèyàn mi, ọ̀pọ̀ ló ń kẹjà fàyè lóníranran, kò sí méjì. Bizalin nkàṣòwò ẹja, designer shoes sáwà, designer clothes, ẹ ti gbọ́, designer fish rèé o. Bizalin plus ẹja, Bizalin ní ẹ̀jẹ̀, Bizalin fish ó yá. Bizalin fish is the best for you. Gbogbo ẹ̀yin tí ń fẹ́ já ṣòwò, gbogbo ẹ̀yin ajẹja, ẹ má sùn wò yín ná. Designer fish ní ẹ̀jẹ̀, ọ̀kín sá lọ lórí ẹyẹ, ẹja Bizalin ló lórí ẹja. Another one, ẹ̀gbọ́n náà, ọṣẹ wo la ó máa lò ó? Tíìdì ní Uncle D soap ńkọ́? Irú kan ò ní. Bólú soap ńkọ́ o? Ọmọ ìyá mà ní gbogbo wọn. Ẹ fẹ́ fọṣọ, bó ṣe kitchen utensils, kì í jẹ́wọ́, kì í bò tí aṣọ kò bá sọ jẹ́rí, aṣọ rẹ̀ ò ní wà yín lù bó bá jọ̀sẹ̀ tí ìdè ló fi ń gbé wọn ró. Wò ó, ẹ wá wò ó, TD Ventures Nigeria Limited ló ń ṣe TD soap, àwọn ló ń ṣe bólú, àwọn ló ń sọ̀nkúdé. Kò séyìí tó kówó létí òṣìṣẹ́ tó rán béèrè lọ́wọ́ ìyá lọ́jà wọn ní fẹ̀rẹ̀ ló yà ń gbà tó ráyè tì mọ́ o. Ẹ̀yin ọlọ́gbọ́n, kílẹ̀ ó máa lò ó? TD ní amòye, kílẹ̀ ó máa lò ó? Bólú soap igbó èèyàn, kílẹ̀ ó máa lò ó? Uncle D soap ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ara àwọn ṣe olóògbé Gbẹ́ngà Adébóyè ni. Tá a bá sọ ní record tó olóògbé Gbẹ́ngà Adébóyè ti ṣe, wọ́n ti ṣe record tó pọ̀, ṣùgbọ́n eléyìí tá a ń pè ní cassette, CD nǹkan kan, ìyẹn ó lé lógún dáadáa, ṣùgbọ́n program wọn record ni. Kọ́lọ̀ ń dẹlẹ̀ fún èèyàn rí. Now, kí ló amaze mi nípa Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́? Mo sọ lánàá wípé Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ ló jẹ́ kí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ó pé àwa tá à ń sọ̀rọ̀ lórí rédíò. Ẹgbọ́n tó sọ nínú Choices fún sí àṣàròyé ìlà tọ́lọ́ ní kó pé, because láyé ìgbà yẹn, royalty àbí presentation fees ni wọ́n máa ń san fún àwọn presenter. Láyé ìgbà táwọn ń sọ̀rọ̀, bóyá ló fi tó ₦200. Ìgbà tán bá increase ẹ̀, bóyá ló fi tó ₦500 tàbí kó má jù bẹ́ẹ̀ lọ, because nígbà tí àwa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, presentation fees nígbà yẹn kò ju ₦7,000 lọ, 5,000, 7,000. That is our presentation fees tó bá present the program 30 minutes fáwọn tó ń ṣe program, in-house program, because àwọn radio station máa ń ní programs, television station máa ń ní programs tó jẹ́ pé àwọn ni wọ́n ní idea program wọn, wọ́n kàn ń fẹ́ni tó máa bá wọn anchor ẹ̀ ni. So Gbẹ̀ngà Adébóyè ló jẹ́ kí presenter ò lè negotiate pẹ̀lú radio station. Ok, ẹ fún mi ní wákàtí kan àbí ẹ fún mi wákàtí 2, èèlò lẹ́gbà? Tí n bá ti sanwó ẹ̀ fún yín, mo lè fi ṣe business, ìpolówó ọjà tó bá wù mí ni màá kó sórí ẹ̀. So from there, presenter bẹ̀rẹ̀ sí ní lówó lọ́wọ́, aṣọ presenter bẹ̀rẹ̀ sí ní pé méjì, a bẹ̀rẹ̀ sí ní yọsọ, bẹ̀rẹ̀ sí ní yọ bàtà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So and again, lára nǹkan tá a fi lè gbàgbé Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ Jẹ́ngbẹ́ tí èlé, òun náà ni ẹgbẹ́ FIBAN, ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ ló dálẹ̀ pẹ̀lú àwọn Ọlálọ́mí Àmọ̀lé àtàwọn àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ kan ní ìpínlẹ̀ Ògùn, ìlú Abẹ́òkúta. Ìdí nìyẹn tó fi jẹ́ pé especially ìgbà tèmi náà wà lóògùn State, Ògùn ní ìpínlẹ̀ Ògùn láti máa ń kàrámọ̀. So ìpínlẹ̀ Ògùn láti máa ń celebrate Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́. Now, kí ló special nípa Bọ̀dá Gbénga? Ò ní wípé philanthropist ni, wòlíì ni fúnra lára ẹ̀.
A máa ríran. Now, nígbà kan, nígbà tí daddy wọn kú, tá a wà lọ́dẹ òmu, àwa presenters, àwa ìsínwẹ́wẹ́ presenters, ibìkan làwa wà, àwa tá a jọmọ kéékèèké nígbà wọn, because 19 years ago a sì kéré, àti tá a bá fẹ́ tanra wa lóko, àwa tá a jọmọ kéékèèké presenter tá a lọ sí ẹ̀yẹ ìkẹyìn fún bàbá Rufus, tá a torí Káyọ̀dé Adébóyè lọ, àwa ò lè torí Gbẹ̀ngà Adébóyè lọ. Àwọn àgbààgbà ló torí ẹ̀ no, gbogbo wa torí Gbẹ̀ngà Adébóyè àti Káyọ̀dé lọ àti àwọn ọmọ wọn, torí pé olóògbé Gbẹ̀ngà Adébóyè ò sí láyé mọ́ ńgbà yẹn. So kálukú wa bẹ̀rẹ̀ sí ní sọ ìrírí tó ní pẹ̀lú Gbẹ̀ngà Adébóyè. Ìdí ni pé Gbẹ̀ngà Adébóyè máa ń mọ nǹkan tí èèyàn ń rò. Like ọ̀rẹ́ wa kan wà, alápàtẹ ẹja là ń pè é, òun náà máa ń ṣe bí ẹni tí ń kọ sẹ́ńwẹ́lẹ́ báyìí. Ṣẹ́gun gangan lórúkọ ẹ̀, Radio Lagos lòun náà ti ṣe program gbà yẹn. So ó ní ìjọ kan ń bọ̀ láti Ìbàdàn, ó ní program láago 5 ní Radio Lagos. Owó tó wà lọ́wọ́ òun, ó jẹ́ owó tó lè gbé òun dé Berger. Kò sówó tó máa gbé òun láti Berger dé Radio Lagos. So òun wá ti ń fẹ̀mí gbàdúrà nínú mọ́tò pé Ọlọ́run jẹ́ kí n bá chairman lọ́fíìsì o, jẹ́ kí n bá chairman lọ́fíìsì, Ọlọ́run jẹ́ kán wà lọ́fíìsì o. Bóun ṣe ń sọ̀kalẹ̀ láti Berger, òun rí mọ́tò wọn lọ́ọ̀kan, because tó bá wà ní Berger, wàá máa wọ́fíìsì Gbẹ̀ngà Adébóyè lọ́ọ̀kan. So òun wo mọ́tò wọn lọ́ọ̀kan, inú ti dùn, ṣùgbọ́n ó lè dé ọ̀dọ̀ Gbẹ̀ngà Adébóyè kó o bò nìkan láéláé. Ó ń yí séjó sọ̀rọ̀sọ̀rọ̀, adìẹ sọ̀rọ̀sọ̀rọ̀ ni ọlọ́mọlẹ́yìn rẹpẹtẹ, àwọn òní kan ò kì í dá wà. So ó lóun débẹ̀, òun bá wọn ibi tí wọ́n ti ń ta nǹkan sára. Kí ni bọ̀dá máa ń mu ná? Wọ́n náà gbé góbẹ́ẹ̀gì ni mọ̀jẹ̀ ń sọ́jà rí ọtí tán. No, màá rántí, ó dàbí npò náà ni, dàbí npò náà ni. So bóun ṣe débẹ̀, òun bá wọn bí tán ti ń ṣe fàájì. Wọ́n bá ní à, Ṣẹ́gun, kí ló mú? Àlóhùn sọ pé à, òun tó ń fẹ́ tọrọ owó. Hello, pé à, òun tó ń fẹ́ tọrọ owó lòun ó tún wá mú nǹkan irọ́ o. So pé wọ́n dẹ̀ mú oh go spark. So wọ́n dẹ̀ mú eléyìí tó wà lọ́wọ́ wọn mọ́, wọ́n dẹ̀ gbé fóun, òun mú. But òun ti ń wo time torí ó ti wà ní past 4, pé a time program dẹ̀ ti ń pé lọ o. Báwo ló ń ṣe máa rówó tó máa fi gbé mọ́tò dé Agídìngbì? So ó ní Bùrá Gbénga kan wo ni, Ṣẹ́gun, ó sì wù mí kí n fún ọ lówó o, ń sì fún ₦5,000. Inú ẹ̀ ti dùn pé ah, mo ló sì mọ̀ pé ìyàwó oúnjẹ o. Wọ́n ní wọ́n bá mú cheque jáde, wọ́n bá fẹ́ kọ 5,000, wọ́n bá mú biro dání báyìí. Cash ló sì wù mí kí n fún ọ, ṣùgbọ́n ní cash lọ́wọ́, ń fún ọ ní cash ₦500, ń fún ọ ní cheque ₦4,500. Ó ní bò ló ṣe mọ̀ wípé ìyàwó ń jẹun. Now, Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ ọ̀kọ̀ láti ná iyekíye tó bá wà lọ́wọ́ ẹ̀. Àwọn experience ta ní nípa wọn, kálukú wa bẹ̀rẹ̀ sí ní sọ. There was a day Bọ̀dá Gbénga wà ní Radio Lagos, wọ́n dàbí pé Pàṣọ ṣẹ̀ṣẹ̀ dé láti London nígbà yẹn. So ó wá fún wọn ní £60, £20 mẹ́ta. Yo, Bọ̀dá Gbénga kan wo, kí lorúkọ ẹ̀, Ifá ni, Ifá ń hallelujah. Ifá, wọn kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀, Ifá ń mú nǹkan, ra nǹkan fún mi. Ìdùnnú ló máa jẹ́ fún ọ nígbà tí irú Gbénga Adébóyè bá béèrè lọ́wọ́ ẹ̀ pé kó ra nǹkan fún òun. Unfortunately, Ifá owó pọ̀ lọ́wọ́ wọn ní that time according to so, but inú wọn dùn pé aláyé béèrè nǹkan lọ́wọ́ wọn. Wọ́n wá wọ Femina lọ, ibi tá à ń pè ní Femina nígbà yẹn, ó dàbí pé ó sì wà ń bẹ̀ dì sí. Mo ti lọ Radio Lagos tipẹ́. Ibi tá à ń pè ní Femina, ó dàbí àwọn eatery ìgbàlódé ìsìn. Ẹ mọ̀ pé ẹ lè ránjẹ àwọn ń bẹ̀ yẹn. So Ifá wá wọbẹ̀ lọ pẹ̀lú fóònù méjì tó ní tó kó dání nígbà yẹn. Ó wá kó fún wọn, ó kó fún wọn ní counter ń bẹ̀ pé ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré délé láti lọ mówó. Anything tí chairman bá ti béèrè lọ́wọ́ yín páwọn fẹ́ mu, anything tán bá fẹ́ jẹ, ẹ bá ń ta fún wọn, mò ń bọ̀. Ifá kan jáde lẹ́nu ọ̀nà gíláàsì ni, "Chairman, mò ń bọ̀ sà." Bùrá Gbénga ní, "Wá, ìgbàgbọ́ rẹ̀ sì mú ọ lára dá, ń mú nǹkan kan, mo kàn dán wò ni." Wọ́n dẹ̀ fún Fanka hallelujah ní £20. Bàrà ṣe wọn agboola náà wà ń bẹ̀.
Wọ́n fún bọ̀dá ṣe £20. £20 tó kù, wọ́n dẹ̀ ṣe, wọ́n dẹ̀ fi ra nǹkan fún everybody tó wà ń bẹ̀. Wọ́n dẹ̀ wo fábàá pé tí n bá ní kó lọ sẹ́wọ̀n, wọ́n gbà ọ́. Tí n bá ní kó lọ sẹ́wọ̀n, wọ́n gbà ọ́, mú wá jẹ́ ń bọ́ ṣẹ́. Wọ́n kò di actual amount tí £20 jẹ́ nígbà yẹn, wọ́n kò fún Ifá. Hallelujah. Wọ́n dẹ̀ wo bọ̀dá ṣeun náà, ṣeun, ṣé kí n bọ́ sẹ́ẹ̀tì ẹ̀ náà? Bọ̀dá ṣeun, ah, irọ́, ń ṣe fúnra mi. So àwọn ìrírí táwọn èèyàn ní pẹ̀lú wọn òun nìyẹn. Gbẹ̀ngà Adébóyè, tó bá lọ ṣètò lórí rédíò, iye tí ń bẹnu báàgì wọn náà máa ń ná fáwọn èèyàn. Yes, because kan tó parí program, àwọn kan ti dúró dè wọ́n lábẹ́ shed SOS Grand. Gẹ́gẹ́ bọ́n yìí sọ, wọ́n ṣe ká ó lè pé bọ̀dá sí kọ̀rọ̀ láti bá sọ̀rọ̀ kọ̀ láṣìírí. Àwọn nǹkan tí mo lè sọ pé mo mọ̀ nípa wọn òun nìyẹn. Wọn ò láṣìírí, ò lè sọ pé à sà, mo fẹ́ rí sọ̀ńtọ́sọ̀. Wọ́n ní wàá fi nǹkan nà mí àbí wọ́n ní wàá fi nǹkan nà mí àbí àbọ̀ fẹ́ràn nǹkan mọ́ mi lápò, sọ̀ńtọ́sọ̀. So bá ṣe ń jáde bọ̀ yẹn náà ni kálukú ọmọ sọ ẹ, ọmọ àwọn wà lọ́sípítù ẹ, ọmọ àwọn ò sanwó school ẹ, àwọn ò tí ì jẹun kan látànà ẹ, owó landlord láwọn jáde ẹ, wọ́n ti dẹrù àwọn síta. Bọ́n ṣe ń sọ yẹn dẹ̀ ni ó máa sọ problem wọn one after the other. Tó bá wá tán o, yọkàn wá sí báàgì fún ẹni pé ẹ wo, ó ti tán o, àbí kí n gbé báàgì wá? Ìhun náà ni ó tún sọ pé tí bá sì wá gba báàgì lọ, kí láì gbé tìjọ́ mi wá. Ó ṣàwàdà lọ nìyẹn. Kì í ṣe ẹni tó lépa ilé tàbí ọrọ̀. Ká ní wọ́n lépa ilé ni, wọ́n ti parí ilé wọn kí wọ́n tó dolóògbé. Àwọ̀sàwíà, mo mọ̀ dáadáa wípé wọ́n ti bá lé wọn dókè o, ṣùgbọ́n wọn ò tí ì kán nígbà tí wọ́n já láìsí. So ló fi gbọ́ nínú record wọn tó sọ pé kí láǹfààní búlọ́ọ̀kù tí mo rà tẹnìkan ń bẹ lọ́sibítù tó fẹ́ kú, bí n bá bówó rẹ̀ mi onítọ̀ ń padà ilẹ̀ àánú olówó àìsú o. Ẹni tó kọ́lé 60 ó ti kú àbẹ̀fẹ́ tí mo ti ṣe MC fún wọn. Ẹni tí ò kọ́lé rárá rárá ti kú àbẹ̀fẹ́ mo ti ṣe MC fún wọn. Kò sẹ́ni tó múná ọ̀tìn wálé ayé. Abíọ́lá kò lè mo sí rẹ̀ ò bá lọ o. Àwọn aforesún ní í ṣe oníṣàlárí tó ṣe bó ti dópin ò rọ́ra. So now, Olúgbénga Adébóyè ò wá sí mọ́, ṣùgbọ́n Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ wà. Kennedy ò ní pé wọ́n ti ṣe àwọn iṣẹ́ sílẹ̀. Òkú ààrẹ kankan kò gbọ́dọ̀ dùn ju òkú Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ lọ. Mo sọ kínní kan nígbà ìsìnkú wọn, mo ní wọ́n ti kó ògo gbogbo presenter lọ. Ẹ má sì mí gbọ́ o, in the sense pé tí any presenter bá kú, kò sẹ́lẹ̀ tó lè milé mìlú milẹ̀ bíi ti Gbénga Adébóyè Àbẹ̀fẹ́ mọ́. Kò sí mọ́, kò sí mọ́. Ẹ̀kọ́ lẹ̀kẹ́ kọ́rúkọ mi sí. Ìdí ni wípé òyìnbó wà nínú àwọn tá a jọ ṣe candle night. Ọ̀tàn candle ó sùn sí gbére mi mọ̀ ń sọ fún pé ọjọ́ má forí jóná, èèbò òyìnbó, ọjọ́ má forí jóná kọ́ mọ́ bá gbóòórùn ààrẹ. So bó ṣe wà nìyẹn. Gbogbo àsùnmọ́jú sínú ọgbà Radio Lagos. Láti bẹ̀ ńbo ló ti fẹ́ wẹ̀? Láti bẹ̀ lágbéra ó dàkútì, ẹsẹ̀ láfẹ́rìn dákútì. Ńgbà tá a fẹ́ lọ sí èrò yẹyẹyẹ lójú títì, ìjàgùdù ká tó lè rí wò, ká tó lè wò kú ẹ̀ máa tó wọnú. Kí lorúkọ hall tó wà ní Radio Lagos yìí o? Láti wò ó. So gbogbo aláṣẹ ẹ̀yẹ ìkẹyìn fún Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ títí tá a fi lọ àjọ lọ fẹ́rúfẹ́rú fún yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀ ni. Ìpínlẹ̀ Èkó mọ̀ wípé àwọn gbàlejò, ìlú Àkútè mọ̀ pé àwọn gbàlejò nígbà yẹn Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́. Torí tí n bá rí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan tí wọ́n bá ń sọ̀rọ̀ tán, bá ń fẹ́ káwọn èèyàn mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n, because when you see me live and direct, o lè sọ wípé mi làkàndọ̀rọ̀ Awíkonko pé mò ń sọ̀rọ̀. I am a very gentleman to the core. So tó o bá rí mi ní live, tán bá sọ fún ọ pé èmi ni mo máa ń sàwọn ọ̀rọ̀ tó le tó pọ̀ yẹn o, wàá máa wò pé à wọ́n ń cheat bọ̀bọ́ yìí ni, bọ̀bọ́ tí ì sọ̀rọ̀ tí máa ń dákẹ́ yìí. You will never know pé presenter ni mi, because èmi rí ní rí pé mò ń ṣe normal thing tí mo fẹ́ràn láti máa ṣe ni. Mi ò rí kàrámọ̀ kankan bẹ́ẹ̀. But ẹlòmíì kí n kọ́, "Do you know who I am? Do you know who I am? I'm a presenter." Mi máa lọ pé kí ni presenter, kí ló yàtọ̀ nù presenter àtàwọn èèyàn tó kù? So Gbẹ̀ngà Adébóyè, bó ṣe lówó lókìkí tó nígbà yẹn, kò fọlájiyọ̀. There was a time tíjọba ìpínlẹ̀ Èkó sọ wípé ọ́fíìsì wọn wà níbi ojú títì, pé wọ́n fẹ́ wó wọ́n ọ̀nà wọn o, wọn ò wó ọ́fíìsì yẹn, wọn dẹ̀ lè wó mọ́ láéláé. Ìjọba ìpínlẹ̀ Èkó fi bẹ́ẹ̀ ń dá ọ́fíìsì wọn fílẹ̀ láti ṣèrántí wọn, because Nítorí Gbẹ́ngà Adébóyè Àbẹ̀fẹ́ ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà, ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Èkó, ó kò ní kèrémí, ó kò ní Sunday Gbẹ́ngà Adébóyè kan, Tinubu kan ni. So mélòó la fẹ́ sọ nípa olóògbé Gbẹ́ngà Adébóyè? Eléyìí tí wọ́n ṣe òun náà ni à ń sọ yìí, eléyìí tán ṣe òun náà là ń ròyìn. Ayé wọn dá, ayé wọn dùn, ló jẹ́ ká rí wọn, ló jẹ́ ká rí wọn gẹ́gẹ́ bí mentor. Now, díẹ̀ ló kù, mo fẹ́ mú application lọ fún Bọ̀dá Gbénga nígbà yẹn because mo believe pé mo yẹ kí n kọ́ṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Táwọn èèyàn bá rí mi tí n bá ń kọrin Gbénga Adébóyè, wọn ni wọ́n ọmọ yẹn ọkàn waste ẹ̀bùn ni, ọjọ́ lọ bá Gbénga, ọjọ́ lọ bá Gbénga. So èmi náà wá kọ proposal pé màá mú lọ fún wọn. To me, introduction wa ò le. Tí n bá ti sọ pé à èmi mà lọ́rẹ́ Káyọ̀dé, pé àwọn tó bẹ́ẹ̀ kan lé mi padà. Mo wá ní kí n listen sí program wọn kí n tó lọ. Mo wá rí i pé àwọn bọ̀dá Gòkè Babalọ́lá, àwọn aláwìyé Ẹ̀gbá ni wọ́n ń ṣe program. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n travel. Later la wá gbọ́ pé wọ́n kú fún wákàtí 6. So pé wọ́n kú fún wákàtí 6. So mo wá ní kí n dúró lẹ́yìn ẹ̀ ni wọ́n tọ́jú wọn la pé kára wọn yá. So gbàtàrà wọn yá tán délé, mo wá ní ṣé kí n mú lẹ́tà lọ nígbà sí lẹ́tà lálọ́ gbé kó wọn lójú ni, ká fi wọn lára balẹ̀, ká jẹ́ kára wọn yá dáadáa ni ọlọ́jọ́ fi dé láàfin kádàrá wípé yóò lakọ̀ọ́lẹ̀ pé èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko pé mi láǹfààní láti kọ́ṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́dọ̀ ẹnìkankan. Kí ló rọrùn, kí ló jẹ́ rọrùn fún mi nípa ṣíṣe bí Gbẹ́ngà Adébóyè ni pé èdè kan náà lájọ ń sọ. Bọ̀dá Gbẹ́ngà gbọ́ Yorùbá, èmi náà gbọ́ Yorùbá láti ilẹ̀, kì í ṣe pá a kọ́ àbímọ ni. So tó o bá funny, o ò lè funny. Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ funny ju anybody lọ, any one of us. Àwa náà funny níwọ̀nba because I'm also a stand-up comedian, but irú talent Gbẹ́ngà Adébóyè nìkan la àti ìrírí kò dẹ̀ dá mi lójú pa máa rí ní century tá a wà yìí, because ọ̀nà wo ló fẹ́ fi lé Gbẹ́ngà Adébóyè bá ná? Ṣètò oríṣiríṣi èdè tó lè sọ ni. He can speak Hausa fluently, Igbo fluently, Niger Delta fluently, broken fluently, English fluently, Yorùbá very very well, perfectly. Ó lè sọ èdè Ìjẹ̀ṣà, ẹ rò pé Jẹ̀ṣà ni. Ó lè sọ Ẹ̀gbá, ẹ rò pé ọmọ Ẹ̀gbá ni. Ó lè sọ Jẹ̀bú, ẹ rò pé Jẹ̀bú ni. Ó lè sọ Ìdànrè, ẹ rò pé Ìdànrè ni. Talent yẹn ò lódiwọ̀n. So tó bá lọ fẹ́ copy Gbẹ́ngà Adébóyè, that will be a great mistake. You can never copy him. No, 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 you can't copy him because you can't get him. Yes, mo láǹfààní àti sọ yẹn pé èèyàn lè copy ẹ̀. Ní kété tó Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ jaláìsí ní irú wa wá jáde síta pé a fẹ́ sọ̀rọ̀. Kì í ṣe pé à ń retí kí wọ́n kú, but kí ló dé tí a fi lè jáde ńgbà yẹn ni pé ọ máa wò pé kí ló fẹ́ sọ tí Gbẹ́ngà Adébóyè ò tí ì sọ. Báwo ló fẹ́ sọ náà? Kí ló fẹ́ sọ? I don't know. Presenter ti pọ̀, presenter wà láyé ìgbà tí Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ wà bọ̀. Nígbà tí Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ kú tán, presenter tó jáde ọ̀pọ̀ gan. Àwọn tó ń ṣe bí Gbénga Adébóyè ò ló ń kà, tí wọ́n ń lo voice ẹ̀, tí wọ́n ń lo èdè ẹ̀, wọ́n pọ̀ gan, tí wọ́n good gan, tí wọ́n dáa gan. Ṣùgbọ́n majority wọn ń bẹ lórí rédíò, majority wọn lẹ́yìn náà mọ̀ láyìíká yín. Àwọn kan dẹ̀ wá, wọn ò dẹ̀ sí mọ́. Kì í ṣe pé wọ́n kú o, ṣùgbọ́n wọn ò lè maintain level yẹn. So when I started program, I started with entertainment program. Bí Gbẹ́ngà Adébóyè ṣe máa ń ṣe program lèmi náà ṣe máa ń ṣe program ní different segments. So very entertainment program. Àwọn èèyàn mi máa sọ pé ó yẹ kó wá identity tiẹ̀ kínní kankan kan, ó máa dàbẹ̀ ní pé ó ń promote Gbẹ́ngà Adébóyè ní all those things. Mo á wò pé èèyàn kan ò lè copy Gbẹ́ngà àfi kó rìn nílànà tiẹ̀. Ok, what can I do? Bùrọ̀dá Gbẹ́ngà fẹ́ràn àfiwé, àkàwé, òun yìí sọ̀rọ̀ directly.
Ó lè sọ pé ẹni tí mò ń bá wí ṣe irùngbọ̀n yàwìrì, ìwọ lọ́mọ tu sọ́kàn yìí pé ta ló ṣe irùngbọ̀n yàwìrì náà. Ó lè sọ pé ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ pa lórí, ìwọ lọ́mọ pé ta ló pa lórí inú àwọn èèyàn tó wá yẹn náà. But èmi máa là mọ́lẹ̀ ní kòrókò lágbájá tí mò ń bá wí lélẹ́yìí. That is number one. And secondly, Bọ̀dá Gbénga ló ní àsọ̀rẹ́gẹ́ àsọdùn. Àyìn tá à ń pè lásọ̀rẹ́gẹ́ ni àtòmọ́ra ọ̀pọ̀ ọ̀rọ̀ tó jẹ́ pé yóò máa ṣẹlẹ́ra wọn, yóò dẹ̀ máa dùn bẹ́ẹ̀, yóò dẹ̀ máa sink sára yín, yóò dẹ̀ máa wù yín bẹ́ẹ̀, ẹ̀ dẹ̀ máa fẹ́ràn rẹ̀ bẹ́ẹ̀. Bọ̀dá Gbénga ló ní. So èmi lọ lówe, èmi jẹ́ kí òwe ọ jẹ́ àkọ́mọ̀nà tèmi. So ìyàtọ̀ bẹ́ẹ̀ nìyẹn. Ìgbà tí mo tó change ẹ̀ bẹ́ẹ̀ ni mo tó rọ́nà lọ. So ó jẹ́ kí n mọ̀ wípé ògo àbáwáyé Gbénga Adébóyè kì í ṣògo tẹ́nìkan lè copy, kì í ṣògo tẹ́nìkan lè jẹ gàba lé, because ológo ti lo nǹkan ẹ̀ perfectly, ó dẹ̀ sì ń lò lọ́wọ́. So far tá a bá sì ń listen sí record ẹ̀, a sì ń Gbénga Adébóyè sì wà live náà ni. So òun ló jẹ́ kí presenter ó rọ́nà lọ gẹ́gẹ́ mo sọ. So now mo ní wọ́n sọ odò tí Gbénga Adébóyè Àbẹ̀fẹ́ máa ń sọ lónìí. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ra sticker fún mi. Ibu God, £10, God bless you, sir. Ah, God's power, brother mi dáadáa, ẹ̀ní tí ẹ̀ní tẹ̀ ẹ̀ní pínyẹ̀kẹ̀ ẹ̀yin àti Ibu God, 10 £10, God bless you, sir. God bless you, sir. Iná ò ní tán wo yẹn. Ẹ̀yin náà fẹ́ ra sticker fún mi, ẹ̀yin náà ẹ rí dollar sign bẹ́ẹ̀, kàn click lórí ẹ̀, ó máa gbé lọ síbi tí sticker yẹn wà. Well, kó tó di pé mo fún yín ní odù ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ mọ́ rẹ́rìn-ín, Ọlọ́run ní jẹ́ kí ìbànújẹ́ ọ̀wọ̀rọ̀ wa o. Téèyàn tí n bá ti sọ odù tẹ́ ẹ̀ bá ti rẹ́rìn-ín, ń sọ exactly bí Bọ̀dá Gbénga ṣe mọ bí bó ṣe sọ lórí ètò ni o, kì í ṣe nínú record o. Ẹ máa enjoy ẹ̀ gan. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mo lálejò ní àyín. Tá a lálejò mi? Ẹ̀ ń tẹ́ ti mọ̀ bí ẹni mo wó ikọ̀ àti ìrìjò Olódùmarè, àgbà wòlíì tọ́lọ́run ọba mi ń lò fúnran sáà tá a wà yìí, tọ́lọ́run sì ní dẹ́kun àti máa lò wọ́n. Mo sọ̀rọ̀ nípa Prophet Reuben Àìkọrẹ. Bàbá, ẹ bá ń pàṣẹ kìkì ọ̀rọ̀ kan sínú ayé àwọn èèyàn tí ń wò wá.
Ọlọ́run alágbára, dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀yin ni Ọlọ́run.
Oh yes.
Olóore àti aláàánú ni yín.
Bẹ́ẹ̀ni.
A mọ̀ pé ẹ̀yin lẹ dá wa, ẹ sì lè fi wá dára ayọ̀. Gbogbo ọkàn tó ń wo ètò yìí, tó ń gbọ́ ètò yìí, tàbá àwọn tó tún wò ó, mo gbàdúrà pé kẹ́ ẹ fi wọ́n dára ayọ̀.
Àmín Jésù.
Lórúkọ Jésù Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ la fẹ́ kó ṣí o. A dẹ̀ fẹ́ kí ẹ̀bùn wa kó gbé wa jánà. Bàbá, lórúkọ Jésù Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ògo ni forúkọ Ọlọ́run wa.
Hallelujah.
Torí pé àgbàrá lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Oh, well, kí ẹ̀bùn wa ó gbé wa jánà. Mo wílẹ̀ kan, mo ní Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ ló jẹ́ kíṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ó pé wa, òun la lè fi wé onígbọ̀wọ́ tiwa. Bàbá, gbólóhùn tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí, kí ẹ̀dá Yorùbá ní bá rẹ̀ ní bálà ọ̀là òkè ń yá. Whatever téèyàn bá fẹ́ ṣe, ètò là ń ṣe yìí, a nílò onígbọ̀wọ́, because onígbọ̀wọ́ ni yọ́ sanwó, a sanwó bí tá ń lò ní o, a rè epo, ara gbogbo ẹ̀ ní o, a jẹun ní o, àwa náà sọ ọmọkùnrin, a gbọ́ bùkátà ẹbí. Onígbọ̀wọ́ ni. Gbogbo ètò tí ń bẹ lórí tẹlifíṣàn ní wó nígbọ̀wọ́, ètò tí ń bẹ lórí rédíò ní wó nígbọ̀wọ́. Ǹjẹ́ ààrẹ ni tí ò nílò onígbọ̀wọ́ nínú gbogbo ìṣẹ̀dá tí ń bẹ láyé?
Ẹ ṣé olóòtú. Kò sí ẹni tí ó wà láyé tí ò nílò onígbọ̀wọ́. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbé ètò yìí kẹ́ ẹ mọ̀ pé ẹ nílò onígbọ̀wọ́ kan.
Ẹnìkan ṣoṣo.
Ṣé ẹ rí onígbọ̀wọ́ kan yẹn? Kì í ṣe pé yóò ti ọ̀run sọ̀kalẹ̀. Onígbọ̀wọ́ kan ṣoṣo tí Ọlọ́run rán sí wa, inú ayé náà ló wà. Ìgbà tá a bá ìbá onígbọ̀wọ́ kan pàdé, ìyẹn ẹni tí Ọlọ́run rán sí wa, ẹni tí ó bá gbẹ́rù wa, ẹni tí ó bá gbé dórí, ẹni tí ò ní sọ pé ó ti sú wa, ẹni tí ó fà wá lọ́wọ́ sókè tá a fi dé òkè, ẹni tí ò ní gbé a sí condition, onígbọ̀wọ́ ni.
ẹni tí ò ní kọ̀ǹpléènì,
Ìgbà tí a bá bá onígbọ̀wọ́ ẹ̀ pàdé ní nǹkan tuntun máa ń ti ayé èèyàn bẹ̀rẹ̀. Ìgbà tá a bá bá onígbọ̀wọ́ pàdé ní ayọ̀ àti òmìnira ìsọdọ̀tun ni máa ń bá ayé èèyàn pàdé. Ẹni tí ò tí ì bónígbọ̀wọ́ pàdé a máa ṣiṣẹ́.
kò ní yọ. Torí iṣẹ́ tá à ń ṣe yìí, òun kọ́ ní sọ àdolówó o. Onígbọ̀wọ́ tá a bá bá pàdé ńbẹ̀ ni ó sọ àdolówó. Kò sí bá a ṣe wulẹ̀ àmọ́ ṣe tó ẹ̀bùn tá a ní. Ọ̀rọ̀ Gbẹ́ngà Adébóyè náà sọ lónìí. Ó lẹ́bùn, ó lókìkí, but kẹ́bùn rẹ̀ ò tó jáde, ó bó onígbọ̀wọ́ kan pàdé. Níbi àwàyí náà, nígbà tá a bá ń sọ nípa bàbá Awíkókó náà, àwọn náà bó onígbọ̀wọ́ kan pàdé ni. Ṣé wàá rí onígbọ̀wọ́ yìí, òun láyé fi máa ń dùn yàn, lọ́tà wọn fi ń dùn yàn, lèṣù wọn fi ń dùn yàn.
Wọn yìí jẹ́ káàánú yẹn ó wá yàn wá, wọn yìí jẹ́ kó lóore yẹn ó rìnà rí yàn.
Bẹ́ẹ̀ ni, wọ́n á fi nǹkan bo onígbọ̀wọ́ èèyàn lójú sí yàn. Onígbọ̀wọ́ ò ní rí yàn, èèyàn lè máa gbẹ̀gbẹ́ kọjá, kò ní rí yàn. Nígbà tó onígbọ̀wọ́ bá dẹ̀ tí ì bá pàdé, tá a bá tí ì bá pàdé, tí ò tí ì ṣetán láti gbé wa dìde, á kàn dàbí ẹnìkan lásán, á kàn mọ sáré ká lójú kan lásán, á mọ wá tí ò sọnù káàkiri lásán. Àwa tá à ń ṣe pásọ̀ yìí náà, ìgbà mìíràn táwọn èèyàn bá dọ́dọ̀ mi, tí wọ́n bá rí ntọ́ lọ ń dá lára nínú ilé mi tàbí nínú ayé mi tàbí nínú ìjáde mi, àwọn èèyàn máa sọ pé, "Ah bàbá, ọgbọ́n wo lẹ̀ ń dá? Báwo lẹ ṣe ń ṣe?" Mọ ẹ̀ tí ráwọn tí yóò kò ní tí wọ́n sọ pé ẹ fọ̀nà hàn wá, àwa náà ti ń ṣiṣẹ́ tipẹ́. Onígbọ̀wọ́ ni. Ìgbà tá a bá ti bónígbọ̀wọ́ pàdé, ó máa ń rọ̀ yàn lọ́rùn. Pásítọ̀ ìbò bá gbàdúrà fún yàn, tílẹ̀kùn bá sí fún ẹni tó gbàdúrà fún, ẹni tó gbàdúrà fún, onígbọ̀wọ́ ló jẹ́ fún. Ìgbà tó bá pe pásítọ̀ tàbí ó pe wòlíì, tí wòlíì bá jíṣẹ́ fún ọ, tó sọ ọ̀nà àbáyọ bó ṣe máa bọ́ àti bó ṣe máa ṣe, tó gbé ìgbésẹ̀, onígbọ̀wọ́ kan náà ni Ló jẹ́ fóònù náà.
Òun náà òun náà ló jẹ́ fóònù náà.
Pásítọ̀ jẹ́ onígbọ̀wọ́ fún èèyàn. Àwọn èèyàn tí àdúrà wọn bá gbà lọ́dọ̀ pásítọ̀, wọn á jẹ́ onígbọ̀wọ́ fún pásítọ̀ àbí wòlíì. Ṣùgbọ́n ṣé rí onígbọ̀wọ́ wa, ibi ayé fi sí afẹ́kọ́rọ̀ wọn mú jáde lẹ́nu. Mi ò lè gbàgbé ọdún kan sẹ́yìn nígbà tí mò ń ṣiṣẹ́ Olúwa pẹ̀lú àìní, nígbà tí mò ń ṣiṣẹ́ Olúwa pẹ̀lú òṣì, nígbà tí mò ń ṣiṣẹ́ Olúwa tó dàbí ẹni pé àbẹ̀mí nìkan náà ń yọ lẹ́nu nídìí Olúwa ni. Kí ló lọ ṣẹlẹ̀ ni pé mi ò rò nígbọ̀wọ́. Ó wá dọjọ́ náà, mo wá gbàdúrà pé Olúwa, gbé mi pàdé onígbọ̀wọ́ kan, mo fẹ́ mú onígbọ̀wọ́ kan. Ọjọ́ tí mo bó onígbọ̀wọ́ kan pàdé, ọjọ́ yẹn jẹ́ ọjọ́ ìyanu. Ẹni yẹn pè mí, mo sọ́nà fún lórí fóònù, ilẹ̀kùn sí fún. Ṣé mọ̀ pé nígbà àkọ́kọ́ téèyàn ọkọ̀ wa kó mọ́tò márùn fún mi lẹ́ẹ̀kan náà, ọdún náà ni. Ah, mo kọ́kọ́ wọlé lọ, mo lọ báyàwó, mo ní, "Hey, kí ló ṣẹlẹ̀? Ṣé idán, ṣé ọ̀rọ̀ yóò dàbí idán ni?" Á dàbí pé àbí mò ń Àbí kí ló ṣẹlẹ̀?
Ṣé èèyàn ńlá la ni?
Àṣẹ onígbọ̀wọ́ kan ti dé ni. Mo bá fẹ́ kẹ́ ẹ mọ̀ o, onígbọ̀wọ́ kan oṣù tá a lò nílò yẹn, nípasẹ̀ onígbọ̀wọ́ yẹn ni ó mọ change level rẹ. Nígbà mìíràn tó bá àwọn kan bó onígbọ̀wọ́ kan pàdé báyìí, kì í ṣe onígbọ̀wọ́ yẹn ni ó gbé ọ dókè pátápátá, but yóò gbé ọ débì kan tẹ́rù tí ní bọ̀. Á gbé ọ débì kan tá yóò ti mọ̀ ọ́. Á gbé ọ débì kan tó nígbọ̀wọ́ mi ò fi tẹ́wọ́ gbọ̀. Bó ṣe mọ́ rí nìyẹn. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò yìí, kò sí ẹnì kankan nínú yín tí Ọlọ́run rán onígbọ̀wọ́ sí. Gbogbo wa lọ́lọ́run onígbọ̀wọ́ sí. Onígbọ̀wọ́ tó dẹ̀ nílò láyé rẹ, tèmi nílò láyé mi, àwọn náà máa ń fa ní lórí sókè, àwọn náà wọ́n ń gbé ní sókè, àwọn náà wọ́n ń sọ ní di ẹni ńlá. Tó bá ń ṣiṣẹ́ kan tàbí o bá gùdùn bí kan, tó o bá ìbò nígbọ̀wọ́ pàdé, ojú kan lèèyàn wà o.
Bẹ́ẹ̀ ni o.
Tó o bá wà nírìn àjò, tó o bá ìbò nígbọ̀wọ́ pàdé, ojú kan lèèyàn wà o.
Béèyàn bá rìnrìn àjò, béèyàn bá wà nílé ayé tí ò tí ì bó onígbọ̀wọ́ pàdé, yóò máa lù ú lù ú lù ú, kò ní dún.
Òótọ́ ni, a máa sáré ká lójú kan, kò ní yọ. Ṣùgbọ́n bàbá gbónígbọ̀ pàdé, á wá dàbí ẹni pàwọ́ la mọ̀ ọ́ ṣe. Gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ pé onígbọ̀wọ́ kan wà fún yín, ṣùgbọ́n bóyá fi nǹkan bò mọ́lẹ̀ ni, tàbí wọ́n so mọ́lẹ̀, tàbí wọ́n fi inú ìpamọ́ tí ò jẹ́ kẹ́ ẹ ráàyè ríra, tẹ́ ẹ mọ̀ pé ẹ lè ríra nínú oṣù tuntun tá a fẹ́ bọ́ sí lọ́la yìí, mo fẹ́ kẹ́ ẹ pè mí lẹ́nìí, kẹ́ ẹ tún pè mí lọ́la, kí n sọ̀nà fún yín, kí n sọ bẹ́ẹ̀ ṣe lè bọ́ọ̀lù wọn sì lànà tẹ́ ẹ bó nígbà pàdé. Tẹ́ bá rí pásọ̀ tílẹ̀kùn àánú òsì fún nígbà kan, tá a bá ń gbàdúrà fáwọn èèyàn nígbà tá a ti bò nígbà pàdé, ẹni á sọ fún wa pé, "Daddy, daddy, tẹ́ ẹ bá gbàdúrà tílẹ̀kùn bá sí fún mi, ha, ẹ̀yin gan máa gbà pé mọ̀ èèyàn." Ẹ̀yin gan bá àwọn dánu, àwọn dánu. Ẹni tí ò tí bòwó nígbọ̀wọ́ pàdé ni máa ń jọ lójú. Because wà wá tẹ̀bàtì, eventually o lè gbàdúrà fẹ́ nìyẹn kọ́ mọ̀ràn tí ẹ bọ́yọ́ lọ́wọ́ ránṣẹ́ ẹ. Torí gbà míì, kì í ṣe gbogbo àánú tó ṣẹlẹ̀ lórí àwọn tá à ń gbàdúrà fún, tílẹ̀kùn bá ti sí fún ọ, tó tọ́jú ọmọ ẹ, tó tọ́jú ìyàwó ẹ, tó tọ́jú ẹbí ẹ, ó tó èmi. Ṣùgbọ́n ńgbà tá àti ìbò nígbà pàdé, àìrò bẹ́ẹ̀ o.
Fáàtì ibẹ̀ ni o, because nígbà tá a ti gbò níbọ̀ pàdé, bó ṣe sọ yẹn pé àdádì, tílẹ̀kùn bá sí fún mi, táànú bá dé fún mi, à máa tọ́jú yín, máa ràn yín lọ́wọ́. Orí ibi tí a dò lé lórí tá a máa gbàdúrà àgbàlágùn pé Olúwa o, jẹ́ kí ẹni kó bá láàánú pàdé, jẹ́ kó bódìbọn pàdé. Bọ́tí láwọn ọjọ́ wọ̀nyí, táwọn èèyàn bá pè mí, ìka pè mí lẹ́nu ọjọ́ yẹn, "Daddy," mo ní ẹ onítọ́lọ́mbà, ẹ gbọ́ àdúrà yín lórí mi. Mo ní àṣekún ló kù. Mo ní kò sí tí mò ń wá láyé tí mi ò tí ì rí. Mo ní kò dẹ̀ sí di iṣẹ́ tá a ti ń rí náà, iṣẹ́ náà ni o tá a ti ń gbàdá fún yẹn. Mo ní but kó o mọ àdéhùn tẹ́ mọ́ ń ṣe yẹn, mi ò like ẹ̀. Mo lé mi ò like ẹ̀. Ó ní, "Daddy, kí ló tẹ̀ like?" Mo ní mi ò fẹ́. Mo ní ìgbà tá a ti bò nígbà pàdé la máa ń sàdé. Táwọn èèyàn bá sàdé fún ọ, tó o bá ti fọkàn sí jù, tẹ́ni yẹn bá wá yẹ àdéhùn, ìṣòro tó ní ni pé wàá bẹ̀rẹ̀ síbẹ̀ nìyẹn jà. Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin tó lọ́n lè yí ìgbé ayé padà tú onígbọ̀wọ́ yín, ẹ̀yin tó ìpọ́ lọ́n lè yí ìran yín padà, tá a lè mú ìran yín ṣẹ tú onígbọ̀wọ́ yín, mo fẹ́ kẹ́ ẹ pè mí kájọ gbàdúrà papọ̀, torí pé Olúwa sọ fún mi pé ẹ ní onígbọ̀wọ́ kan wà tẹ́ bá pàdé nínú oṣù tá a fẹ́ bọ́ sí. Aláàánú kan wà tẹ́ bá pàdé, olùrànlọ́wọ́ kan wà tẹ́ bá pàdé, ẹni tí ó ṣe é lóore kan wà tẹ́ bá pàdé. Kì í dẹ́ ẹsẹ̀ tí ó fi sí condition, ẹni tí ó ṣe é lóore tí ó mójú kó mẹ́, ẹni tí ó ràn yín lọ, tí ò ní máa fún, tí ó jẹ́ pé ìsìnkú ni ó máa pàṣẹ fún yín, ó ní ẹ̀bá pàdé. Tẹ́ bá ti mọ̀ bẹ́ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ pè mí kájọ gbàdúrà papọ̀. Màá pe nọ́mbà mi sìn. Tí n bá ti pe nọ́mbà mi, ìmílẹ̀ tá a bá ti parí ètò yìí, ẹ bẹ̀rẹ̀ sí pè mí. Tẹ́ bá ti pè mí, màá sọ́nà fún yín. À ń sọ́n pa Gbẹ́ngà Adébóyè, gbogbo ẹ̀bùn tó ní, àwọn kan ní jùlọ. Ṣùgbọ́n wọn ò bò nígbọ̀wọ́ pàdé.
Ayé ọ̀dẹ̀ mọ̀ wọ́n.
Àwọn ò lè mọ̀ wọ́n.
Wọn ọ̀dẹ̀ yọ síta.
Bẹ́ẹ̀ ni, àwọn kan wọ́n á lókìkí bí nǹkan míì, ṣùgbọ́n kò ní lówó nú. Orúkọ wọn á gba yìí káàkiri dé pé àṣẹrá lànà òdogun, torí pé wọn ò ní ohun tí bò nígbà ọkàn pàdé. Tó bá bó nígbà pàdé, ìgbé ayé ò yí padà. Bó ṣe ń sọ̀rọ̀ ó yí padà, bó ṣe ń ronú ó yí padà, bó ṣe ń rìn ó yí padà. Nígbà kan tí mi ò tí bò nígbà pàdé, ṣe mo máa ń gán mọ́ masínì kí á ti gun masínì bọ̀ tí ń sìn, ó ń tì mí lójú àti gùn. Kì í ṣe pé kò wù mí. Ìgbà míì tí ó dọ̀bá mú, tá a bá ń lọ program rédíò tó dọ̀bá mú, á ṣe mí bí kí n bọ́ọ̀lẹ̀ kí n gọ̀kadà. Ṣùgbọ́n nígbà mi màá tún jókòó, máa tún wò pé ọ̀kadà tó bá dẹ̀ gbé aṣubú sí wa ní à kí ni ṣe bàbá, kí ni tún wá kámọ́láyé. Ẹ bò nígbọ̀wọ́ tí ń pàdé o. Èmi tí mò ń bá gbà, tí mò ń bá sọ̀rọ̀, gbogbo àmọ́ ń sọ onígbèsè jó ni o. Ẹni tán ti gbàgbé, ẹni táyé ti gbàgbé. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Olúwa ó fẹ́ rán onígbọ̀wọ́ kan sí, ó fẹ́ rán aláàánú kan sí, ó fẹ́ rán olùrànlọ́wọ́ kan sí, ó fẹ́ rán alátìlẹyìn kan sí, ó fẹ́ gbé ń dìde. Mo fẹ́ pe nọ́mbà mi fún yín. Tí n bá ti pe nọ́mbà, ẹ bẹ̀rẹ̀ sí ń pè. Tẹ́ bá ti ń pè, a dẹ̀ máa sọ́nà fún yín. Ìmílẹ̀ tẹ́ bá dẹ̀ ti ṣe tán, ẹ serious pẹ̀lú tá a bá sọ, á dẹ̀ ti mú gbọ́, because nígbà mìíràn àwọn ẹlòmíì ò ti pè wá sẹ́yìn. Tí wọ́n bá pè wá, wọ́n wá ní, "Hello daddy, ẹ jọ̀ọ́, ẹ tún sọ́nà fún mi." Màálé mi sọ́nà wẹ́lẹ́wẹ́lẹ́ o. Ẹ̀ẹ̀kan tí mo bá sọ́nà fún mi, mo fẹ́ tọ ìkan tí mo sọ́nà yẹn, mo fẹ́ mọ bí ó dé. Kì í ṣe pé kákan máa sọ́nà sọ́nà, no. Sísọ́nà tí mo fẹ́ sọ́nà fún yín ni pé kílẹ̀kùn sí fún yín, káànú ó sọ̀rọ̀, kí ìrànlọ́wọ́ dé, kẹ́ ẹ bónígbọ̀wọ́ tí ń pàdé. Tẹ́ ẹ bá ti bónígbọ̀wọ́ pàdé, yóò increase ìbùkún mi, aṣọ èmi náà di púpọ̀. Another thing ni pé yóò pò kìkì iṣẹ́ ìránṣẹ́ mi. Ẹnìkan sọ, ó dà kọ́ mọ̀ mí ní ìlú èbó káàkiri káàkiri àgbáyé ju Nàìjíríà lọ. Mo ní ibi iṣẹ́ tíṣẹ́ bá ti fọhùn, wọ́n mọ̀ yàn. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé a lè ràn yín lọ́wọ́ nípa fífi ọ̀nà hàn yín nípa tọlọ́run, tá a lè sọ́nà, tá a dẹ̀ lè sọ fún pé ẹ ṣe báyìí, ṣe báyìí, tẹ́ ẹ dẹ̀ believe pé ó lè rí bẹ́ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ pè mí kájọ gbàdúrà papọ̀. Ẹ dẹ̀ bá onígbà ọkàn pàdé. Oṣù kẹrin ti lọ àti fẹ́ bó oṣù karùn-ún, ìtura ni ó jẹ́ fún lórúkọ Jésù. Nọ́mbà tẹ́ lè pè mí sí rè: 07084742061, 07084742061. Òun náà ni WhatsApp nọ́mbà mi. Ẹ lè pè mí lórí WhatsApp kájọ gbàdúrà papọ̀, kí n sọ́nà fún yín. Bẹ́ẹ̀ dẹ̀ pè mí direct náà, màá gbé. So ẹ tún jẹ́ n pé nọ́mbà lẹ́ẹ̀kan sí: 07084742061.
Ọ̀rọ̀ lọ ti gbọ́ yìí látẹnu bàbá wòlíì ikọ̀ àti ìríjọ Olódùmarè, Prophet Reuben Àìkọrẹ. My dear brothers and sisters, let me tell you one fact. Ẹnìkan ò lè dára dá, ara ò lè dára dá, a nílò ara wa. Ọlà ò kì í yá béèyàn bá rẹni bálà. Ó nílò ẹnìkan láti fọ́ ọ lọ́wọ́ sókè, ó nílò ẹnìkan láti jẹ́ atọ́nà rẹ, ó nílò ẹnìkan láti mú ọ débi gíga, ó nílò onígbọ̀wọ́ kan. Tọ́lọ́n bá fẹ́ dá ẹ̀dá lóhùn, my dear brother, ìgbà tí wọ́n máa ń sọ pé Èèyàn kan lèèyàn need, aláàánú kan lèèyàn need, onígbọ̀wọ́ kan ṣoṣo lèèyàn need. Máa wò pé báwo lẹnìkan ṣe fẹ́ help èèyàn tí yóò change story ilé ayé èèyàn? Ṣùgbọ́n nígbà tí òye yé mi, òye yé mi pé èèyàn kan ṣoṣo, ẹnìkan ṣoṣo ni máa ń ràn yàn lọ́wọ́. Ẹnìkan ṣoṣo, ò ní èèyàn, ò nílò èèyàn méjì. So báwo ló ṣe wá fẹ́ dá onígbọ̀wọ́ rẹ mọ̀? So tí ìpàdé onígbọ̀wọ́ tiẹ̀ sẹ́yìn, ìgbà tó pàdé ẹ̀, bó ló ṣe ṣe sí i? Ṣé kìí ṣe pé o ti fi ìwà ìwára, o ti fi lé onígbọ̀wọ́ rẹ lọ? Ṣé kìí ṣe pé o betray trust onígbọ̀wọ́ rẹ? So o ti pàdé ẹ̀? So o tí ìpàdé ẹ̀? Tó o bá ti pàdé ẹ̀, bó o ló ṣe rí? Tó o bá ti pàdé ẹ̀, bó o ló ṣe mọ̀ pé òun gangan nígbà tó bá dé, tó o fi ní kọjá àyè lọ́dọ̀ rẹ̀? Kọ́rọ̀ rẹ̀ ọmọ dàbí ẹni tí wọ́n tó fẹ́ gba contract, tó wá lọ síbi tán ti fẹ́ fún níṣẹ́. Ẹni tó mú lọ, ó jáde kó tó padà dé, ẹni tó ní ilé iṣẹ́ ti dé. Ṣùgbọ́n torí ìrísí ẹ̀, torí pé kò múra dáadáa, gàgà gúgú kọ́ làtùpà, kọ̀wé ẹ̀wù tí ó rò pé olówó lè wọ̀, ó misplace ẹ̀ sí ọmọọṣẹ́ tàbí bí ẹni tó náà ń wáṣẹ́. Wọ́n jọ tàpóró gan pé sẹ́ni yẹn náà ń wáṣẹ́ ni, kò sáàyè sẹ́mọ̀, wọ́n ti gbà yàn bí o, kó tó wá mọ̀ wípé ẹni tó ní ilé iṣẹ́ gangan ni. Bó ló ṣe fẹ́ dólígbọ̀wọ́ rẹ mọ̀? Ó nílò ẹnìkan láti tàn mọ́lẹ̀ sí ọ níbi tó ti nílò wòlíì gangan nu, pé Prophet Ruben àìkọ́ rẹ lẹ́yìn ètò, jẹ́ kí bàbá sọ́nà fún ọ, jẹ́ kí wọ́n sọ ìrísí ìpìlẹ̀, ńbo lógún ti wá, ọ̀nà wo lo fẹ́ gbà, ibo lo fẹ́ dojú àdúrà kọ, báwo lo sì fẹ́ bá onígbọ̀wọ́ rẹ pàdé. Pé wọ́n sórí nọ́mbà yìí: +234 708 474 2061, +234 708 474 2061, nọ́mbà tó pè wọ́n sínú. Bàbá, gbólóhùn kan, ẹ bá ń gbàdúrà fún gbogbo etí tí ń gbọ́ wa kẹ́ ẹ tó máa lọ.
Bàbá wa tí ń bẹ lọ́run, ẹ̀yin nìkan lè fà wá lé onígbọ̀wọ́ lọ́wọ́, tẹ́ ẹ̀ lè fún onígbọ̀wọ́ lé wa lọ́wọ́. Agbára tí ẹ fi ń jẹ́ Ọlọ́run ni. Ẹ jọ̀ọ́, nínú àánú yín, gbogbo àwọn tó ń wo ètò yìí, tí wọ́n ń gbọ́ ètò yìí, tàbí tí wọ́n ń kẹ́kọ̀ọ́ nínú ètò yìí, mo fẹ́ kí ẹ jọ̀ọ́, nínú àánú yín, kẹ́ ẹ fà wọ́n lé onígbọ̀wọ́ wọn lọ́wọ́.
Àmín Jésù.
Kẹ́ ẹ fa onígbọ̀wọ́ wọn lé wọn lọ́wọ́.
Àmín Jésù.
Lórúkọ Jésù Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Ah, Ọlọ́run tó ní ẹ̀bùn àti àrà.
Oh yes.
Mo gbàdúrà pé gbogbo wa la lẹ́bùn lálára náà. Ẹni tí yóò jẹ́ kára àtẹ̀bùn wọ́ jáde, Ọlọ́run, ẹ gbé pàdé wa lórúkọ Jésù.
Àmín Jésù.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Kí wá ṣe pá dára lásán nínú ọlá, nínú ògo, nínú ìbùkún, nínú àṣeyọrí, yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ̀mí wọ́n wàá gùn nínú àrà náà.
Àmín.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín kọ Jésù. Ẹ ṣé púpọ̀ sà.
Báfẹ́mi International Limited, wọ́n ti kóre dé, wọ́n ti káyọ̀dé, wọ́n ralẹ̀, wọ́n ń talẹ̀, wọ́n bá ní kọ́lé, màgòmágó kò sí lọ́rọ̀ wọn. Báfẹ́mi International ní bàbá.
Bafem International Limited, ọ̀gá nìkan lókùtà, ọ̀gá ni yọ̀lẹ́pẹ̀, ọ̀gá lalágbá àlágbó eégún. Tá a bá ń sọ̀rọ̀ nípa kábániralẹ̀, kábánikọ́lé, kó dúró rente, kó dàbí ààfin ọba, àràbàlọ̀gá Bafem International ló kájú ẹ̀. Bó jẹ́ land survey, Bafem International ní ẹ kàn sí. Ojúlówó real estate consultant, aṣíwájú ni wọ́n nínú real estate developer. Residential real estate lẹ́yìn fẹ́, bó sì jẹ́ lè ṣe ńlá lẹ fẹ́ kọ́, ibikíbi tẹ́ ẹ fẹ́ ilẹ̀ sí ni ẹ sọ fún Bafem International. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lókè òkun. Má fowó ránṣẹ́ sí ọ̀rẹ́ kọ́ bá ọ̀ra lẹ̀ bá ọ kọ́lé, kó wá padà dẹjọ́, kó di wàhálà, kó dogun dọdẹ. Mo fọwọ́ wọn sọ̀yà ká. Ìfọ̀kànbalẹ̀ ń bẹ lórí ilẹ̀ tàbí ilé tẹ́ bá rà lọ́wọ́ Bafem. Pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn. Àmójú ẹ̀rọ tó pójú owó ni wọ́n. Agbaṣẹ́ṣe tún ni wọ́n lọ́dọ̀ ìjọba. Kàn sí Bafem International kó o bá wọn dòwò àṣejèrè pọ̀. Wọ́n wà ní Road 2, Ìkọ̀tà Shopping Complex, VGC, Lekki, Ajah, Lagos. Wẹ́bsáìtì wọn ni www.bafeminternationallimited.com.ng. Ẹ̀ ló Bafem. Afẹ́ ra ilẹ̀, afẹ́kẹ́ ẹ̀ bá wa kọ́lé wa. +234 806 753 9844, +234 806 753 9844. Bákan náà ní àjọ ẹlẹ́yinjú àánú tí Ọ̀túnba Sọfíọ́ Fẹ́mi Àyàndìran Àyànwá, aláṣẹ Báfẹ́mi International gbé kalẹ̀, ìyẹn Báfẹ́mi Charity Foundation, níbi tí wọ́n ti ń ṣèrànwọ́ fáwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ, àwọn arúgbó, àwọn ọmọ òrukàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ogúnlọ́gọ̀ èèyàn ló ti jàǹfààní ẹ̀, wọ́n sì tún ń gbìyànjú.
Láti ṣe sí i. Ọ̀túnba Fẹ́mi Àyàndìran ẹlẹ́yinjú àánú. Ó ní ẹni tí ò bá sí agbèrè ò lè rí àwọn tán. Bẹ́ẹ̀ lèèyàn tí ọ̀bẹ̀wò ò lè dá ọkọ̀ sẹ́mọ̀. Ẹni òjìyà rí ò lè mọ iye ọ̀rọ̀ láéláé. Bẹ́ẹ̀ lẹni ebi ọ̀parí ò lè mọ iye ayọ̀. Àyànwó àánú ti jìṣẹ́ jìyà rí lọ́jẹ́ kó lómi àánú lójú. Plọ̀tì ilẹ̀ 10 ní Báfẹ́mu ti yà sọ́tọ̀ gédéǹgbé láti kọ́lé ìtọ́jú ọmọ aláìníyá aláìní baba sí. Ẹ o, akíkanjú kan ò lè dógun sẹ́ bí ọ̀bá sá látìlẹ́yìn fún. Ìjọ àjùmọ̀jó ní gbayì. Kíkọ́ ni ijó ànìkànjó kọ́ ni lẹ́sẹ̀. Àjẹ́ pé tá a bá rí ẹnikẹ́ni tó ní lọ́kàn láti ṣiṣẹ́ àánú, iṣẹ́ ìrànwọ́ pẹ̀lú Ọ̀túnba Fẹ́mi Àyàndìran láti jọ mú ìṣẹ́ àtòsí dínkù. Ẹ kàn sí wọn lórí +234 806 753 9844, +234 806 753 9844. Bafem Charity Foundation, ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà ni ẹnì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Ṣé wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kúrò ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ̀ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kítọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 080.
330 34777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ẹ káàbọ̀ padà o. Well, mo kọ́kọ́ fẹ́ fi àwọn picture kékeré kan hàn yín ná. Picture Káyọ̀dé Adébóyè mbẹ́mbẹ́, tèmi pẹ̀lú ẹ̀ wà ńbẹ̀, tolóògbé Gbẹ́ngà Adébóyè mbẹ́mbẹ́, because bá a ṣe ń sọ̀rọ̀ yẹn, àwọn kan mọ̀ wò pé sọ́mọ ni sọ́súnmọ́ lóòótọ́ ni só igbádogójì èrò wájà. But kí n kọ́kọ́ dúpẹ́ olóore àdá àdá tán lọ́wọ́ àwọn tí wọ́n ra sticker fún mi. Iná ò ní tán wo yín láéláé o, mo mọ̀ ọ́ lóore o. That is Mr. Ọláìwọlá bí ọ̀bákú, $20. Mr. Isaac Ọláníyì, jojúmọ́ ni, $5. Mr. Níyì Owólabí, $20. God bless you, sir. Mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o. Now, ẹ jẹ́ kí n fi picture èmi àti Káyọ̀dé hàn yín. That is second to the last born àwọn Gbẹ̀ngà Adébóyè. Káyọ̀dé náà ti fi ikú ṣàgbà wa, ṣùgbọ́n kí làwọn nǹkan tí mi ò lè gbàgbé nípa Káyọ̀dé? Tó bá di November, ó máa pé 18 years tí Káyọ̀dé ti kú. Kí làwọn nǹkan tí mi ò lè gbàgbé nípa ẹ̀? Yàtọ̀ sípa jọ ń ṣètò, Káyọ̀dé ló back mi ní first album tí màá kọ́kọ́ ṣe láyé mi. That was 2004, ọdún kan lẹ́yìn tó lóògbé Gbẹ́ngà Adébóyè jáde láyé. Mo pè ní Ìkìlọ̀ fọmọ Odùduwà. Káyọ̀dé ni ajánásì mi, ń ló ṣe ajánásì mi ńgbà yẹn. Káyọ̀dé náà ṣe record ńgbà yẹn, Bíntín lèèyàn á bíntín láyé. Èmi mo ṣe jingle ẹ̀ nígbà yẹn, tá a ríra wa gẹ́gẹ́ bí ìràwọ̀ kékeré tí ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Ṣùgbọ́n rírò ń ta àwọn èèyàn ṣíṣe ní tọ́lọ́hún. Píkṣọ̀ àkọ́kọ́ tí wàá kọ́kọ́ rí, wàá rí i pé nǹkan ara Káyọ̀dé ò fi gbogbo ara yá dáadáa nígbà yẹn. Ṣùgbọ́n píkṣọ̀ yẹn, church mi ló ti yá, à ń ṣe nǹkan bẹ̀ wá bá mi ṣe nígbà yẹn. Àmọ́ láǹfààní àti sọ pé ilé mi ló ti kúrò tí ò fi lè padà wá sékòó mọ́. Ọlọ́run wá fi ṣe sábàbí oore kan fún mi nígbà tí Káyọ̀dé wá sílé ọ̀dọ̀ mi. Surprise ló fẹ́ ṣe, kò sọ fún mi tẹ́lẹ̀ kó tó kúrò nìbàdàn, nǹkan sì Ìbàdàn ló ń gbé ní side Ìbáṣọ̀run yẹn. Ṣùgbọ́n fortunately enough, èmi travel lọ sákùrẹ́, òun ò sọ fún mi pé ó ń bọ̀ lọ́dọ̀ mi. Ṣùgbọ́n lọ́n fi ṣe sábàbí gàárì tíra ìyàwó mi tó ní miscarriage ní same day, tẹ́jẹ̀dẹ̀ ń yálà rẹ̀. Káyọ̀dé ló gbé lọ sílé ìwòsàn, Káyọ̀dé ló tọ́jú ẹ̀ kémi ó tó padà dé látàkùrẹ́ ńjọ́ kẹta. So lẹ́yìn ẹ̀ ni pé ó sick, wọ́n gbé lọ sí UCH kó tó di pé mo wá wò ó ní UCH ńgbà yẹn. Wàá rí bá a ṣe jọ rí kúdù Káyọ̀dé tiẹ̀ gántì ẹ̀, wàá rí bí mo ṣe rí kónkóló lẹ́gbẹ̀ẹ́, àti wàá rí wàá rárun dá picture ńgbà tá a bẹ̀rẹ̀ ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. Èmi àti Káyọ̀dé lọ́jọ́ rí òun, èmi ni mo wá ẹ̀tì o, orí pé mo rí dáńkú, orí bá a ṣe ń ṣe nìyẹn bí ọmọ ìyá kan náà. Káyọ̀dé máa ń sọ fún mi ńgbà yẹn tá a bẹ̀rẹ̀ sí ṣe record ń pé bí marketer èmi náà ní marketer kan gbà yẹn, tí marketer bá ní kó ṣe record mi tó sì tí ní tó fẹ́ ṣe lọ́wọ́, ní tí n bá nílẹ̀ ń sì gbé fún ọ lọ sí.
Bó ṣe jọmọ ìyá mi nígbà yẹn nìyẹn. Káyọ̀dé ti dáa jù, gbogbo ìdílé wọn ló dáa. They are very very open. Kò sọ̀rọ̀ bíi tiẹ̀ mọ́, kò sọ̀rọ̀ bíi tiẹ̀ mọ́. Èmi àti Káyọ̀dé máa ń ṣe bíi dèdèrìn ní orin mẹ́ta dẹ̀ la máa ń kọ, àdẹ̀jọ́ máa kọ́ papọ̀ ní. Tá a bá kọrin ẹ̀ bíntín léèyàn bíntín láyé, a máa kọrin tèmi Ìkìlọ̀ fọ́mọ Odùduwà, tàbí ká máa ká pick anyone nínú àwo olóògbé fún wọn tán, Prince Gbẹ̀ngà Adébóyè of blessed memory, kọ́lọ̀ ó dẹ̀lẹ̀ fẹ́yàn rè. Àkàndọ̀rọ̀ Awíkonko ló ń wò láàrin o tí mo wọ green o láyé ìgbà tá ẹsẹ̀ ń bẹ̀rẹ̀ bọ̀nù, ó rí i pé kùdùkùdù la rí. Kò sẹ́ni tó respect wa rédíò, kò sẹ́ni tí kà wá kún. Àwa la dàbí presenter tó kéré jù ńgbà yẹn. Wọ́n dàbí ẹni pé wọ́n yàn wá jẹ ni, àmọ́ pé wọ́n ń kọ́ wa ni. Well, ìrántí olóògbé Gbẹ̀ngà Adébóyè náà là ń ṣe. Mo ní wọ́n sọ odù kan nu odù aláyé mi gbẹ̀ngúlò jẹ̀ǹbẹ̀rẹ̀. A máa ń kọ script ní rédíò ni o, bíbẹ̀ kó èèyàn gbàgbé tí èèyàn fẹ́ sọ o.
My brother, my sister, ẹ máa ń bọ̀ o, àlóyá gàjọ.
Ààrẹ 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 là ń fọmọ ayò ṣe o.
Gbádùn Àkàndá o, Alákàndá mi mọ̀.
Ọ̀nkú Gbẹ̀ngà, ẹjọ́ torí Ọlọ́run, wọ́n lè máa yàyàn lódù fún anything láyè. Mo ní bẹ́ẹ̀ ni, àìlé mi ò máa tòrò. Mo nílé tèmi tòrò, ilé yín náà ó sì wá tòrò bí omi àfòwúrọ̀ pọn. Madam, ẹ tí ẹ béèrè pé kíní kíní kí ló fà á? Mi nílé mi ò tòrò ẹni kíní kan. Mo ní kò mí ni babaláwo tó bá gbójúgbónu, babaláwo tí ò gbójúgbónu ní pé ṣàlàyé tí ń ṣe ọ́, báfá sọ̀rọ̀ àti gbogbo tó bá dìrọ̀ mọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Èyí tó bá gbójúgbónu anikẹ́ni ń ṣe ọ́, kí ló fẹ́? Ọjà ọ̀tá ni àfẹ́ mọ̀ bóyá wọ́n da nǹkan sí ṣọ́ọ̀bù ẹni, àfẹ́ mọ̀ bóyá kinní kan ló fà á, bóyá àfáà kan ni àbí kinní kan ni. Ọjà ọ̀tà o sì fẹ́ tà, finish, sanwó ẹ̀.
Alákàndá mi wọ̀lú wá, Alákàndá o, Alákàndá mi mọ̀dé. Dádì mọ̀mí.
Tó bá ti pè lẹ́ẹ̀kan tó yóò pick ẹ̀, mo busy nìyẹn, mo wà lórí program, òun drop mi.
Bóyá kájọ gbádùn Àkàndá o, bójèdè tó jinlẹ̀.
Kọ́lọ̀ ń jẹ́ rí dáadáa o. Olókè díà mi ló ń banú mi jẹ́ sà, ọkọ mi ló ń fún mi ní problem láyé mi, ọkọ mi ni olórí burúkú lọ́kọ mi o.
Lásà ò gbọ́dọ̀ dè mẹ́rí.
Uncle Gbénga, anytime báyìí hypertension ló máa ń fún mi pẹ̀lú hyperema. Uncle Gbénga, ọkọ mi, díà mi ò fún mi lọ́kàn balẹ̀. Uncle Gbénga kò fún mi ní respect kọ́bọ̀. Mo ní kí ló dé? Ṣé ẹ mọ̀ ẹni tó tójú ogun dé tán ló pààyàn 12 lọ́rọ̀ ẹ̀, ìmídélé tó dẹ̀ dé Tó tẹ ọmọdé 12 pa. Ṣé ẹ mọ̀, Uncle Gbénga, bójú òtó togun ojúṣà tó ti lé.
My brother, my sister, ẹ máa bọ̀ o, àlóyá gàjọ gbádùn Àkàndá o. Alákàndá mi.
Mo ní kí ló dé o, Uncle Gbénga? Tí ọkọ mi bá jáde báyìí, in fact, ọkàn mi ò kí ń balẹ̀, kọ́lọ́ ń fìyàn lọ́kàn balẹ̀ ni. Mọ̀lámì, kò sẹ́ni tó lè convince mi kó lórí burúkú ẹ̀ orí ẹ̀ kókókó bí àgbọn Bàdágìrì yẹn ò kí ń ṣe ìṣekúṣe níta. Ọlọ́run, mo ní má sọ bẹ́ẹ̀. Ọkọ rẹ lè fojú ju ẹkùn kọ́ má lè fi pẹran jẹ bí irú wa báyìí. Ẹ ò lè fi tiyín wé Uncle Gbénga. Mi ti gbọ́rò yín, mo ti gbọ́rò yín tiyín pẹ́yìn láláyà má lálẹ́. Mo ní ẹ mo wish pẹ́yìn lọ́kọ́ mi. Mo ní ẹ mọ̀jà wish bẹ́ẹ̀, mọ̀jà wish. Irọ́ tiẹ̀ ni. Ṣé ẹ rí tọkọ mi, ó yàtọ̀. Onírọ́ ni Uncle Gbénga. Ẹ tí ẹ lè bá mi sọ, ṣé ẹ fẹ́ mọ ọkọ mi jù mí lọ ni? Mi ò fẹ́ kẹ́ yá stop ẹ o, ẹ yá stop ẹ o. Mo ní ọ̀dà ẹ̀yìn bóòlù ṣe mọ̀. Ṣé ẹ rí, ṣé ẹ róhun tó jẹ́ kí n mọ̀ tó fa gbogbo problem yìí, tó cause hypertension pẹ̀lú hyperemia yìí gan ni pé hardly lọ́kọ mi fi máa ń jáde láì mú mi dání, àfi tó bá jẹ́ business nìkan ló kù. Mo ní yù sí ìwọ náà ló tún sọ yìí o, o sì tún ní kò tẹ́ ọ lọ́rùn báwọn. Kò tẹ́ mi lọ́rùn o, kò tẹ́ mi lọ́rùn, kò tẹ́ mi lọ́rùn, because ohun tó máa ń fojú mi rí rẹ́ẹ̀dẹ̀rẹ̀dẹ́ ni. Tó bá ti mú mi jáde, rẹ́ẹ̀dẹ̀rẹ̀dẹ́ ni o. Mo ní bí ibo ẹ, Uncle Gbénga, ṣe rí, màá wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi báyìí, could you believe pé bí mi ṣe fine tí mi wé lọ́rùn yìí, bí mi ṣe fine tí mi wé lọ́rùn yìí, màá wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi báyìí, tó bá ń drive lọ, kò sí gẹ̀ẹ́ náà, kò sí gẹ̀ẹ́ náà. Tó bá ti lè fine díẹ̀ báyìí, díẹ̀ mi àrànjú, díẹ̀ mi àrànjú. Ìgbà mi àmà fẹ́ lè l'accident kẹ tó di pé máa ń láti lọ steering ọkọ̀ mọ́ ẹ lọ́wọ́ pé wèrè o dẹ̀ face front, má pa mí nà o, má pa mí o.
Alákàndá mi wọ̀lú wá. Alákàndá ọ̀rọ̀ mo.
Uncle Gbénga, ṣáà nìyẹn ò tán. Tá a bá ti kọjá òpópónà bíi méjì báyìí, the same thing will happen again. Kó jẹ́ ìyàwó níyàwó, àfi kó má fine o. Ọkọ mi ò gbọ́dọ̀ ṣe MC, ọkọ mi ò gbọ́dọ̀ ṣerú iṣẹ́ tẹ̀ ń ṣe wá ti parẹ́ o, á ti kó ace ẹ. Ọlọ́run, ọkọ mi á wò báyìí, ìyàwó níyàwó. Ọlọ́run tí ò bá ń ṣàánú ojú tí ò ń jẹ́ kán tọ́ bojú, tó ń ṣèbẹ̀rù òjò tí ò jẹ́ kán tọ́ méjò mọ́lẹ̀. Mo ní lẹ́nu alákọ̀wé náà, Uncle Gbénga, tí ò bá ń ṣe bẹ́ẹ̀, ọkọ mi ò kó òun ò bọ́lẹ̀ on the road while I'm still there, kó lọ fa obìnrin mi wọnú ọgbọ́n wọnú ká yẹn. Ṣe é mọ̀? Which means pé tí mi ò bá sí pẹ̀lú ẹ̀, ẹ gbà mí, Uncle Gbénga, n tó máa ń ṣe ò da. Uncle wo, mo ní ṣé n tó sáà sọ ni pé ọkọ rẹ n tó fi ń ṣe ọ́ ẹ máa ń wo obìnrin míì ẹ tí bá ń lọ níta ẹ? Exactly, Uncle Gbénga. Uncle Gbénga, help mi pẹ̀lú odò yín, because number one, mi ò fẹ́ lose ọkọ mi torí another woman. Number two, ọkọ wọn lóde. Ṣe rí nǹkan máa ń kọ sínú Bible, Isaiah chapter 4 verse 11 yẹn, ó ti ń ṣẹlẹ̀ o, because ọ̀rẹ́ mi kan tó kò nílé ọkọ, àwa náà dé la advice ẹ o. Ọlọ́mọdé àṣìyàn advice, ọlọ́mọdé àṣìyàn advice. Ẹ jẹ́ mọ̀ pé bó ṣe fine tó, ẹ jẹ́ mọ̀ pé bó ṣe fine tó, àgbéjù rẹ̀ náà fi ṣe. Àwọn olùṣe ọkùnrin gbọ̀rọ̀gbọ̀rọ̀ trouser, gbọ̀rọ̀gbọ̀rọ̀ trouser yẹn, wọ́n ṣe tí wọ́n bẹ̀, wọ́n yọrùn ní ṣá. Mo ní à mi bá number 3, mi bá jìyà, mi bá jìyà, mi ò fẹ́ fi máa yí sílẹ̀, mi bá jìyà. Mo ní ọdọọdún kẹlù tẹ́ ẹ ti fẹ́ ra, ọdún kejì yìí ni mi bá jìyà. Mo ní à ó bá jìyà lóòótọ́. So consultation san, mo ní so consultation fee of urology, ₦5,500 ló bá san. Uncle, ẹjọ́ torọ́rọ̀ yín máa ń lágbára o. Mi máa ń gbọ́ program yín pẹ̀lú àwọn question tẹ́ máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn, pẹ̀lú àwọn èèyàn o. Ṣe làyà mi ń já o. Odù tẹ́ máa fún mi, ẹ má jẹ́ kó jẹ́ èyí tá a fi máa jà o. Ṣe gbọ́n? Ṣùgbọ́n èmi ní kìlọ̀ kan pẹ̀lú.
Lóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn Àkàndá o.
Ṣùgbọ́n èmi kí lọ́kàn mi pẹ̀lú mímọ̀ owó mọ́ta sí ẹ̀yìn. Mo ní mo bá fọ́nu, mo ní mo bá fọ́nu ẹ̀kẹ́ mi, ọ̀fẹ́ odò ìjà mi ò fẹ́ o. ₦15,000 ni o. Ńgbà ó yá, mo sá gba ₦15,000. Gòkè, mo bá ṣèwé fún un pé bí ọkọ rẹ̀ bá jà tàbí tó bá tún jí sòrò ọmọge kan títí ní gbogbo ìgbà tíyàwó yìí bá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, mo ní n ó fi san ₦40,200. Mo bá sáyìn, mo bá fi mọ́tò mẹ́ta dúró pé tí n bá rówó san, n kò lẹ̀ kọ́ wa gba mọ́tò mẹ́ta. Madam ní ẹ̀ Uncle Gbénga, you are too confident of yourself nípa odò yín yìí. Wọ́n ń sọ bẹ́ẹ̀ náà. Mo bá kọ́ ní tí ó ṣe very simple arithmetic, but I call it simple arithmetic operation 777/70P/BRO-923. Reference number nu kalimẹ́ntà ló fún àtúngbọ́dọ̀ ló fẹ́ lómi mọ́. We call it in Yorùbá language mórí gbóná odòọ́lọ́jì. Èmi tí mo ti mọ̀ pé kò sẹ́ni tó lè jowú láyé ìju ọkùnrin lọ. Tẹ́ntì ẹ̀ tún dáa, tèmi ni ọwá tíráì ànígbà míì ìyàwó mi á wà ní school títí sábà mark ìwé ẹ̀ báyìí, màmá bínú. Ó ṣe jẹ́ ó ṣe jọ́kùnrin ó mark ẹ̀.
Alákàndá mi
Kò sì sẹ́ni tó lè dètè láyé ju obìnrin lọ. Ìyàwó ilé ló lè te, ọkọ ẹ̀ ló lówú. Afẹ́fẹ́ kọ́mándà máa wòye wọn. Mo níyàwó ilé ló lè te, ọkọ rẹ̀ ló lówú. Afẹ́fẹ́ kọ́mándà máa wòye wọn.
Alákàndá
Kẹ́ni tí mo kọ́ yìí, lọ́jọ́ kejì ló ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ o. Jọ́ kejì ló ti bẹ̀rẹ̀ sí ní lò ó pápápá ló bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀yìn. Takọ̀sí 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 ní ṣe láwùjọ òwú. Kùjẹ̀kùjẹ̀ kì í sóògùn tiẹ̀ kọ́ má jẹ́ rẹ̀kúrẹ̀kù ìjà kọ́ kọjá ojú ọ̀nà. Ọ̀gángan ọ̀nà báyìí lára ké sọ. Ẹranko tọ́ka bá fẹnu sẹnu ọ̀ká ní kú sí òòjọ́ lóró náà múgi, òòjọ́ lóró òtọ́ múlẹ̀, òòjọ́ lóró òjò jà. Ńjọ́ àgbọ̀nrín ìgbòro bá sì gbọlẹ̀ báyìí lálábẹ́ ọ̀run kọ́. Ńjọ́ obìnrin bá rálejò rẹ̀ ní fún lásán o. Ọjọ́ ojú ọ̀rọ̀ bá fojú kojú ńlójú fọ́. Ọjọ́ àkéréjù pọ́n bá fẹnu kanlẹ̀ kanyọ̀ báyìí náà ní kànlẹ̀ pa o.
Mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa
Èyí tí mò ń sọ ni pé ní kíákíá lodò mi bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Màdám tó wá bá mi, ìtàn rẹ̀ là ń sọ bọ̀.
Bóyá
Tí mo lọ sọ wípé ọkọ òun máa ń kó ìrònú bá òun nípa wíwo obìnrin míì, pé ó máa ń wo obìnrin míì lẹ́gbẹ̀ẹ́ òun nígbà tó ń bá wà nínú mọ́tò. And of course, which is tantamount according to law, it is tantamount to an act of I don't careism, and I don't careism of insomiroro, out of abomination, and is parodically act of àìfinipenism, àìfinipenism, àìfinipéni, àìfìyànjìyàn, àìfìyànpèyàn ní jẹ́ báwọn. Tí márùkù sábà tẹ́wọ̀ ló mo ní mo bá kọ lódù tí ó lò lẹ́yìn tí ó ti san consultation fee of ₦15,000. Mo ní tí odò yẹn ò bá wá ṣiṣẹ́ tán, iye tó bá mo ní tọ́dù yẹn bá wá ṣiṣẹ́ tán, iye tó bá tinú ẹ̀ wá tí ọ̀gá lára kókó wá. Bó ṣe dijọ́ kejì, madam ti bẹ̀rẹ̀ sí ní ló ti bẹ̀rẹ̀ sí ní lo. Bó ṣe hápùn rèé o, òun àtọkọ rẹ̀ níjọ́ ń lọ nínú mọ́tò Mercedes Benz wọn. Ọba ní kọ́kọ́ jẹ́ kí àwọn wà ní gíláàsì dáhùn, torí mo ti sọ fún un pé odò tí ó lò yìí o, kò bá yá kàn ṣiṣẹ́ o, kò bá yá kàn ṣiṣẹ́ o. Ẹ̀ ń láti wind down ní o, torí àti ráàyè juwọ́ síta. Ẹ̀yin náà ẹ̀ ń wò ó pé jíjuwọ́ síta bíi báwo mọ̀ ń bọ̀.
Mo dóde o, alákàndá mi mọ̀ dé.
Bí wọ́n ṣe ń lọ yìí ní yẹ́lò màmá kan bá yọ ọlọ́ọ̀ kan wájú wọn tó sì gbọ̀nlẹ̀ tó ń dán lọ́rùn, ó sanra kò sanra ju, orí mùgbẹ́mùgbẹ́, kò tínrín kò tínrín, ìyà kò sì sanra àyà, ọ̀nkọ mọ̀nàmọ̀nà, ọ̀ǹdán gbìnrín ní gbìnrín, aṣọ ẹ̀ ń gbá yìí.
Mummy, brother, sister,
Eyín rẹ̀ sẹ̀tì ara wọn ní bí aago tún ṣe ó forí mú lọ ní bíi tàkúté jámánì.
Kò kúrú kúńté, kò sì ga fíofío, kò gbọ̀ngbọ̀nràn ránù. Imú rẹ̀ ò rí kóńtà, kò sì rí kọ̀ǹdùkọ̀ǹdù bí òdì kejì á máa yí gbó. Eyín forí funfun lọ ní pìn lábẹ́ ẹnu bí ẹ̀gbọ̀n òwú, kò dì pèlé, kò sì rí wọ́gẹ́wọ̀gẹ́ bí ìtẹ́lẹ̀ mọ́sìnrìn. Ìfò elébele ò sí lára wúmà yìí o, bíi ti gòkè rọ, bíi ti Gòkè Babalọ́lá. No crọ́crọ́, no ṣakaṣaka. Àmì ọ̀run tó ń tó kan báyìí lọ́rọ̀ra wà lẹ́gbẹ̀ẹ́ ọrùn rẹ̀ lélẹ́yìí tó dìpínlẹ̀ ẹwà rẹ̀ bí àṣẹ̀ṣẹ̀ yọ oòrùn. Ó wá tutù sínsín bí ìgbésí ayé ẹni tó ti rú òrùn dé tó mo didi ice water kan. Ah, orí mi o. No man will see this woman and refuse to look at her four times or six times. Kíámán tọ́já wípé iṣẹ́ rẹ̀ ní lúkìrì tẹ́lẹ̀ ńlọ́ba ranjú mọ́, lọ́ba ranjú mọ́ woman yìí tó fi lọ, tó fi lọ, tó fi bọ̀, tó fi kọjá wọn tán. In fact, bàbá tún tẹ mírọ̀ gọ̀ǹgọ̀, ó tún wò láti inú mírọ̀. Ìyàwó ẹ̀ sọ̀rọ̀ torí mo ti ní má sọ̀rọ̀ o. Mercedes 200 lọ́kọ rẹ̀ ń lò. Mo wá ní odù tó lò yìí o, àwọn onímọ́tò ńláńlá ni odojú ẹ̀kọ́ o. Sẹ́ẹ̀rí bọ́kọ ẹ̀ tẹ́ ń jí sòrò woman yẹn lọ o, bó ṣe ń jí sòrò woman yẹn lọ o. Lóní Mercedes 500 SCC SCL kan wá yọ níwájú wọn. Woman yẹn bá tẹ flash ọkọ̀ mọ́kọ rẹ̀ lọ́wọ́ yànyàn, tọ́nà bá dẹ̀ flash rẹ̀ padà yànyàn. Woman yẹn bá juwọ́ sí oní Mercedes Benz: "Ẹ pẹ̀lẹ́ sà, ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ sà, èmi ní ẹ ṣé o, ókè a máa ríra." Ọkùnrin tó náà láì dẹ̀ mọ́ woman yìí rí lónà bá juwọ́ sí i padà pé at least tí ọ̀bá mọ̀ ń rí kò ní mọ kí òun pẹ̀lú ọ̀yàyà ńlá báyìí. Ọkọ màdámù ọ̀sọ̀rọ̀, ṣùgbọ́n ara ta díà tani máa yẹn? Mi ò mọ̀ rí náà o, just a friend ṣá. Tó ń tẹnu ẹ̀ fíbùtù kan bá tún yọ wájú madam, tó tẹ flash yàn yàn: "Uncle, uncle bí, uncle bí, jọjọ dia park, jọjọ jọjọ, ó dẹ̀ park náà, ó dẹ̀ jẹ́ kí n kí wọn." Ìyẹn ò dáhùn, kò park. Iwájú tí wọ́n tún wò, Lexus ní Túndé àṣọdá bẹ́ẹ̀ Túndé. Pontiac kan bá tún yọ: "Ókè o, báwo ni ẹ ṣe?" Ṣìrókì kan bá tún yọ: "Èjì rẹ o, káre o, ìwọ náà, èjì rẹ, èjì rẹ." Nìyẹn pé ah, nìyẹn pé, "My dear, who are these people?" Ẹ ẹ níbi ẹ̀mù kan bá yọ: "Mr. Lawal, Mr. Lawal, Mr. Lawal." Bẹ́ẹ̀ ni ọtí màá kan bá tó yọ: "Adéwálé Àyíbá, Mr Johnson, ẹ ṣe ọjọ́ ẹkú ìnáwó ìsókè." Bẹ́ẹ̀ ni Cadillac kan bá tó yọ: "Hello, hello, dúdúdúdúdú, Mr T, Mr T, Mr T." Rolls Royce kan bá tó yọ. Ọkọ ọkọ ni, "Wo, will you stop all this nonsense? Anybody tó bá dẹ̀ tó ń jí sòrò èèyàn nínú wa, nínú àwọn méjèèjì, ikú ìyà ló máa kú." Ìyàwó ẹ̀ ní àmì Ọlọ́run ṣe eyín òkè ló wù.
Òdòdó o, alákàndá mo mọ̀ dé. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, máa bọ̀ o, àlóyà kájọ gbádùn àkàndá o.
Ìró èèyàn tọ́lọ́run bá mi dólúgbẹ̀ngà Adébóyè Àbẹ̀fẹ́ nù bọ́ bá wà pẹ̀lú ẹ̀, ẹ̀rín àtìgbàdégbà ni.
Alákàndá mi mọ̀ dé.
Comedian tó ju comedian lọ, Gbẹ̀ngà Adébóyè lè wọ̀ lórí ìdúró kó fi ọ́ parí comedy.
Alákàndá mi wọ̀lú wá.
Ọwọ́ apógun ọdún lónìí tó sílẹ̀ wọ̀ tó filẹ̀ sasọ́bora. Olúgbẹ̀ngà Adébóyè Àbẹ̀fẹ́ gbẹtí èlé ọmọ ọ̀dọ̀ àgbà, ọmọ àgbà gangan.
Òdòdó o, alákàndá mi mọ̀ dé.
Ibi tó fàdàgbà ètò rọ̀ sí ọmọ ní ó lò yòókù.
Daddy, mummy, brother, sister máa.
Ẹ wí fún olódodo pé yóò dára fún iṣẹ́ wọn ń tọ̀ wọ́n lẹ́yìn, iṣẹ́ rẹ̀ ń tọ̀ ọ́ lẹ́yìn. 30 oṣù kẹrin ọdún 2003 náà ló dágbére fáyé òsì àtẹ̀sẹ̀ yìí. Èèyàn lọ pa ọ́ ní kóńtọ̀ ńgọ́mọ̀kùmọ́kọ́ dọ́ta sáyé. Lágbára Ọlọ́run, gbogbo èso tọ́tara rẹ̀ jáde, wọn ò ní mọ̀ nira. Gbogbo wọn ni wọ́n yàn tí wọ́n yanjú, gbogbo wọn ni wọ́n dàgbà tí wọ́n dògbò, gbogbo wọn ni wọ́n ní ògo tí yóò ju tiẹ̀ lọ lágbára Ọlọ́run. Lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn bíi káwọn ọmọ olóògbé Gbẹ́ngà Adébóyè Àbẹ̀fẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ ni. Ó lágbára díẹ̀ náà ni. Àkọ́kọ́, ewu ń bẹ ń bẹ, sáàsìn bàbá kátúnṣe ọmọ yóò jẹ jáde. Ẹlẹ́ẹ̀kejì ní wípé Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ ti raise bá ọ̀rọ̀ sísọ, ó ti raise ẹ̀ high, too high, ó ti raise ẹ̀ ga jù. Mo dá òtí ẹ̀kọ́ sọ́mọ tó máa lè cope.
Because expectation ti máa pọ̀ jù lára rẹ̀. Ṣe bọ́mọ Gbẹ́ngà Adébóyè ní ẹ̀nà ó lè ṣe bí bàbá ẹ ṣe ń ṣe ni. And apart from that, kì í ṣe pé bóyá Ṣẹ́gun ò lè sọ̀rọ̀ tàbí Fọláṣadé ni ò lè sọ̀rọ̀, gbogbo ẹ̀ wà nínú traces ẹ̀jẹ̀ wọn, ó wà nínú ẹ̀jẹ̀ wọn, ọ̀rọ̀ sísọ wọn bí mọ́ wọn ni. Ṣùgbọ́n Gbẹ́ngà Adébóyè ti sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú àwọn oníròyìn pé tọ́lọ́ ń bá ṣe ń lólówó, àwọn ọmọ ń lè mọ́ gbóòórùn máìkì lélẹ̀, tó túmọ̀ sí pé kí wọ́n tó jáde, ìwé iṣẹ́ tí wọ́n ṣe ti wà ńlẹ̀, ọ̀nà tí wọ́n rìn ti wà ńlẹ̀. Àti Sadé àti Ṣẹ́gun, èwo ló tiẹ̀ wá wà ní Nàìjíríà nínú wọn? Tó ń tá a bá ṣe lónìí lọ́la ó béèrè. Ẹni tó fẹ́ lọ sìnkú ẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ tó wá mú àbúrò rẹ̀ lọ́wọ́, ẹ̀ ń fẹ́ lọ sìnkú ẹ̀gbọ́n ẹ̀ ní hòhò tó má àbúrò rẹ̀ lọ́wọ́, wọ́n ṣàlàyé bọ́n ti fẹ́ sìn, ó ṣàpèjúwe bọ́n ti fẹ́ sìnkú tó náà ni.
Fẹ́fẹ́ gbẹ̀dọ̀ kí Yorùbá.
Àwa ń dárò Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ jẹ́ngbẹ́ tí èlé lónìí, àwọn kan ó dárò àwa náà lọ́la. Tikú kọ́, tàrùn kọ́, tèpè kọ́, bá a fẹ́ bá a fẹ́, a máa sílẹ̀ wọ̀.
Àní bó ṣe
Ní ń ṣe wá tí ọ̀sẹ̀ lòmíì ta lọ́dọ̀ta sáyé. Ìbájẹ́ pa ìkú ni àwọn ará àgbànidà bá ṣe pa ìkú láyé o. Bàbá Muhammadu, àbábá Muhammada, òkè mẹ́fà lẹ́gbàájì, àwa ọmọ bá Muhammada.
Òṣùpá.
Àbábá Jésù Kristi ọmọ Maria, gbogbo àwọn ànábì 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 tó ti wáyé, kò sẹ́ni tí yóò lọ́nu wọn, àbábá gbogbo wọn.
Ní
Àbá máa wo Abrahamu báyìí pé ah, àpẹẹrẹ ìgbàgbọ́ rèé. Bàbá máa wo Joseph pé ah, pẹ̀lú ogun tó là kọjá, pẹ̀lú ègún, pẹ̀lú èpè ìdílé, pẹ̀lú àjò, pẹ̀lú pé wọ́n tà ọ́ sóko ẹrú, ọmọ tó ń lu àlùyọ́ ń bẹ̀, á jẹ́ pé a fi tiẹ̀ ṣèrètí, àwa náà làlùyọ.
Àkàndá mi mọ̀ dé.
Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ olóòkì mẹ́nu, Àbẹ̀fẹ́ ọ̀kìn náà lóríkì mi, ó ti mọ̀ kán nu ọkọ mi nu.
Ó jèdè tó jinlẹ̀.
Ó ń bẹ nínú ọkọ mi o. Bí n bá fẹ́ kọ ń ò lè mọ̀ kọ́ tán. Ìyá ìyá mi ní kì mí bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n máa ń kì mí bẹ́ẹ̀ kì í dùn mọ́ mi, torí gbà tí n bá ń bínú ni Abẹ́fẹ́ ọ̀kìn ọkọ mi mò ń kí, Abẹ́fẹ́ ọ̀kìn àdóde ìsìnàwó. Inú máa ń bí mi gbà náà. Mo ti wá dàgbà tán kó tó máa wù mí. Ìgbà tí mo gbọ́ pé Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ ń jẹ́ Àbẹ̀fẹ́ ni mo tó gbà kán mọ̀ pè mí lábẹ̀fẹ́. Títí dòní, Àbẹ̀fẹ́ nìyá mi ń pè mí o. Bó o bá dénú ìlú mi, Àbẹ̀fẹ́ wọn ń pè mí.
Sister, ẹ máa ń bọ̀ o, àlóyá kájọ gbádùn Àkàndá.
Àkàndá, mo wí tẹ́lẹ̀ pé ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ kẹ́ ẹ tó rí mi live and direct. Ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ tẹ́ fi gbọ́ kan nínú orúkọ mi. Ìṣẹ̀lẹ̀ ní ọ̀ṣẹlẹ̀ tẹ́ fi gbọ́ yòókù. Àákò tí mo fowókọ́ pamọ́ ò sí mọ́. Àkóògbà tí àwọn àṣà agbálàǹgbá tí wọ́n ń gbé adìẹ tí wọ́n bá rí náà la ní ká yàgò fésù. And again, torí orúkọ kọ́lọ̀ ń mọ̀ bó kọ gbogbo wa jẹ́. N ò fẹ́ kó kọ ìdílé wa ó torí mi bàjẹ́, kọ́ mọ́ ní torí mi bàjẹ́. Orúkọ wa wà special, ó wà precious wa. Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Mò ń dágbére tí kúkọ́ tàrùn kọ́ pé a tún láǹfààní àti tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ rẹ̀. Gbẹ̀ngà Adébóyè 20 years special program, The Exit of an Icon.
Daddy, mommy, brother, sister.
Látìgbà tó lóògbé Gbẹ̀ngà Adébóyè Àbẹ̀fẹ́ ti jáde láyé, mi Àkàndá òkè ń kàrámọ̀ program kankan mọ́. Mi tí ẹ gbọ́ rédíò program mọ́. Màmá kọsẹ̀ bá rédíò program o, ṣùgbọ́n pé kí n fẹ́núfẹ́ndọ̀ gbọ́ rédíò.
Ó yá kájọ gbádùn Àkàndá o. Bójèdè tó jinlẹ̀.
Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel tí ẹ wà yìí, Awikonko TV, Awikonko TV, ẹ wá èdè Yorùbá TV, bí tá a ti ń ka àwọn àyọkà olóyin. Ẹ má gbàgbé audition wa, ọjọ́ Tuesday ni. Lẹ́yìn ẹ̀ la máa bẹ̀rẹ̀ production ní television station wa. Ìlú Ìbàdàn la kalẹ̀ sí, tá a ti mọ dábí ẹdun, tá a sì máa rọ̀ bí òwe kọ́lọ̀ǹgọ́ bá dá wa sí. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wá fọ́ audition, ẹ tètè dé, mo tètè dé, mo ráyọ̀, mo pẹ́ lẹ́yìn àánú sinmi ni. Tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ ṣe, já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Ẹni mo yánu, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, àjọ ń gbé lárugẹ ni. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọn. Báyìí gàrí o, àjùwà ṣe o.
Ilé tí ìyá Àkàndá mò ń relé mi o. Ilé mọ̀ ya yẹrù ọkàn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére.
Sister o, èmi ló dọjọ́ mi rìn. Ilé tìyá Àkàndá mò ń relé mi o.
Ilé mọ̀ ya yẹrú ọ̀kìn mo ti ń lọ.
Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére. Brother, sister o, èmi ló dọjọ́ mi rìn.